Mi lò kí n máa fi àlùgbà Elédùà. Ìtìjú kó máa dé bá mi, ayé mi kó nítumọ̀. Ìrìn àjò mi kó lọ dáadáa, àsìkò tó bá yẹ kí n jèrè. Kọ́mọ aráyé kó máa tún mi dá, ọmọ afọ́jú o.
Ojú inú mi ò ní fọ́, tòde mi náà ò ní fọ́, àtúnidá ò ní tún wá dá ọmọ afọ́jú o.
Èdùà ṣọ́ mi lọ́wọ́ ẹni bí, Èdùà ṣọ́ mi lọ́wọ́ eléni ní ènìyàn. Má jẹ́ káyé rí mi mú kí n má rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà. Kí n má ṣe kóńgẹ́ ibikíbi má jẹ́ tèmi. Àfòyà ibi, ibi kò jìnnà sí mi, kọ́ máa ráyé máa dẹ́mi mi légbodò. Ọmọ afọ́jú.
Ojú inú mi ò ní fọ́, tòde mi náà ò ní fọ́, àtúnidá ò ní tún wá dá ọmọ afọ́jú o.
Ìmúníkà
Kò jẹ́ ká gbọ́rùn àṣebí, ẹni burúkú fojú jẹ ẹni rẹ̀, ẹni rẹ̀ wá dàbí èèyàn burúkú
lójú ọmọ aráyé.
Àánú.
Afẹ́nifẹ́re kò tó nǹkan, inú ẹ̀ jìn, ó jìn jọ̀run lọ.
Àánú. Àánú. Àánú.
Àfi k'Èdùà ṣọ́ wa ó, ṣọ́
Èyí sì lọ jìnnà tó báyìí. Àánú. Bó tiẹ̀ ṣe rí ọ̀nà jíjìn. Ọ̀pá mi yìí jìnnà tó báyìí. Àánú o. Àánú.
Ọmọọṣẹ́ tiẹ̀ mo rírí èèyàn máa débí síwájú ọmọọṣẹ́.
Bọ̀dá Lámídì, Bọ̀dá Lámídì, ẹ wo, ẹ wá bá mi bá bàbá mi nínú ilé. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Ṣé ni mò ń bá wọn sọ̀rọ̀ tí wọ́n ò dá mi lóhùn? Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi ràn wọ́n lọ́wọ́, wọ́n nídìí lọ́wọ́ yín.
Hello? Ṣé kò yẹ kó tí ì dé ṣọ́ọ̀bù ní ìsìn báyìí? Jọ, excuse wo ló ní kí ọ̀gá máa ṣáájú ọmọọṣẹ́ ní ṣọ́ọ̀bù? Ṣọmọṣẹ́ ni ọ̀rọ̀ bó mọ̀ṣẹ́ mo bí ẹni.
Ẹ má bínú, ẹ dá mi lóhùn náà, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà.
Bọ̀dá Lámídì.
Mi ìṣọ́ kò lè ṣiṣẹ́ ìlà mi ìṣọ́.
Bọ̀dá Lámídì.
Kò sí wàhálà.
Ẹ dá mi lóhùn.
Kò sí wàhálà. Point tó ní tí mo fi ń ṣáájú ẹ ní ṣọ́ọ̀bù, kò sí wàhálà. Kò sí wàhálà. Ìyá ẹ máa jẹ́, kò sí wàhálà.
Bọ̀dá Lámídì.
Kódà.
Ẹbí mo bá yín sọ̀rọ̀. Ẹ wo gbogbo ilé tètè ṣe yìí, ẹ fi sílẹ̀. Bàbá mi nílò ìrànlọ́wọ́ yín.
Ẹ káàárọ̀ sà.
Tí màá káàárọ̀ kan.
Ẹ má bínú sá, ara mọ́mì mi ò yá. Mo tètè ń ṣe láti pè yín bọ̀ network kò dáa kó tó di pé kọ yín ṣẹ́ wa.
Linda, ṣó ti fún wọn lábẹ́rẹ́?
Nọ́ọ̀sì wà ń bẹ̀ tó wà tẹ́ǹtì.
Nọ́ọ̀sì yẹn náà ló máa lọ kọ́ last. Tailor yóò máa fi sílẹ̀ last last. O ti gbọ́?
Ẹ wo, ẹ bá mi sọ fún wọn pé ara bàbá mi ò yá. Ẹ bá mi sọ fún wọn pé ara bàbá mi ò yá. Àǹtí, àǹtí, àǹtí.
Èmi ni máa dé ṣọ́ọ̀bù bí báyìí. Èmi ni máa palẹ̀ mọ́. Máa gbé sí àbọ̀ta. Tí mo dẹ̀ lọ́mọṣẹ́, àyẹ̀kọ́.
Lámídì! Bọ̀dá Lámídì! Bọ̀dá Lámídì!
Aṣọ ìyá aláta yẹn, ó máa dá padà fún, ó ti sọ price tó fẹ́ fi ránṣọ. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Price tí mo gbà last 4 years ló fi nà mí.
Bọ̀dá Lámídì.
Gba àwọn aṣọ ìṣẹ́, ó ti ní kọ́ ló ń yọnu láìpẹ́.
But mood ẹ̀ yìí, ó dúró, dúró, dúró. Ṣé bó ṣe máa máa bínú lọ lélẹ́yìí? Ó lè drive by now. Eh?
Kí ló fẹ́ kí n ṣe? Ó ṣe wà nílé lẹ́ẹ̀kan nígbà tó ọ̀gá tó ń pariwo mọ́ mi. Ìgbà tí mo dé èmi lọ jírí. Mo tún tún lọ lẹ́sìn, the same thing. But wait, why is he always snagging at me? Like, I don't understand. Am I the only one inside this office? Ṣó sì gbàgbé pé mi ti ẹ̀ ní secretary wọn ni? Like, I'm his PA.
Ní sùúrù. Ṣé wọn tí mo kàn máa sọ fún ẹ?
Whatsoever tó bá ń ṣẹlẹ̀, mo fẹ́ kó mọ̀ pé ọ̀gá òun ṣèyàn burúkú o. He is a very good man. Ìwọ ni kò kọ̀ gbìyànjú àwọn nǹkan tó bá ń sọ fún yẹn, kò kọ̀ gbìyànjú láti try láti adjust. He is a very good man. O ní láti máa rò. He just wants you to get better.
He wants me to get better. Like, get better at what? Like, the same thing tó máa ń sọ náà ni pé mi smart. Ó yẹ kí n ti mọ what next to do. That he's not supposed to tell me what, like, am I not smart enough? Am I this dense? Like, I don't understand. He's always complaining about not being smart and all of that. Ṣé mi smart tó ni?
Ṣe lórí.
Wait, so mi smart though? No, is that what you are trying to say?
Dúró. Ní sùúrù, ìwọ ló béèrè ọ̀rọ̀, ìwọ náà ló tún dáhùn ẹ̀. Nǹkan tèmi kàn try láti sọ fún ẹ ni pé kó kọ gbìyànjú kó jáfáfá sí i ni mo kàn ń sọ pé kó tún wà more active.
Is that what you are going to say? Like, seriously? You're not even supporting me.
I am. I just want you to get better.
Okay.
You don't need to start getting too worried.
Ìtìjú kó máa dé bá mi, ayé mi kò ní
Ṣé o ti unlock it?
Look at me like that. Like,
Ìrìn àjò mi kó lọ dáadáa, àsìkò tó bá yẹ kí n jèrè. Kọ́mọ aráyé kó máa
Èyí sì lọ jìnnà tó báyìí. Ń bo lọ?
Bàbá mi, èmi rèé.
Irú bí.
Bàbá mi, èmi mo wà wájú yín yìí.
Ọmọdé tí ẹ mọ̀ pé.
Bàbá mi.
Irú eléyìí ò ṣe.
Bàbá mi. Bàbá mi.
Ẹ má mú nǹkan kan bẹ́ẹ̀ wọn o. Ẹ̀yin ọmọ yìí, ẹ ṣe bí mo lè rí yín. Tó o bá mú nǹkan kan bẹ́ẹ̀ wọn. Yìí ò ṣẹlẹ̀ rí.
Ẹ jẹ́ bá yín mú.
Níbo ló tún wá gbà lọ báyìí nísìnyí? Ẹ àánú.
Bàbá mi, ó dá ẹ nawọ́ síwájú kẹ́ mọ́pàá yín. Ọ̀pá yín ló ń wò yín lójú wájú yìí.
Àánú. Ọmọ ṣe o. Ó bá ti yẹ. Kì í sì èyí mú jìnnà tó báyìí. Yé. Ah. Àánú. Ọmọ ṣe o. Èyí sì lọ jìnnà tó bá wọn.
Jẹ́ ń gbélé ayé kí n ṣe rere, kí n rí gbà mí lò, kí n máa fi àlùgbà Elédùà. Ìtìjú kó máa dé bá mi, ayé mi kó nítumọ̀. Ìrìn àjò mi kó lọ dáadáa, àsìkò tó bá yẹ kí n jèrè. Kọ́mọ aráyé kó máa tún mi dá, ọmọ afọ́jú o. Ojú inú mi ò ní fọ́, tòde mi ò ní fọ́, àtúndá ò ní tún wá dá ọmọ afọ́jú o. Èdùà ṣọ́ mi lọ́wọ́ ẹni bí, Èdùà ṣọ́ mi lọ́wọ́ ẹlẹ́ni ní má jẹ́ káyé rí mi mú kí n má rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà.
Ọ̀ tètè o. Kárí.
Kí n má
Ẹ dúró náà.
Bàbá mi, ó wù mí kí n mú yín kúrò nínú ipò tẹ́ wà yìí.
Ṣọ́mọ yìí ò ṣaṣọ síta báyìí?
Ṣùgbọ́n agbára mi ò gbé. Ìbànújẹ́ leléyìí jẹ́ fún mi. Inú mi ò dùn rárá.
Bá aṣọ àánú bá wà ní òjò, dúró náà. Àbí kí n tiẹ̀ lọ wo àmọ́ bí tó
Ẹ má lọ. Ẹ má lọ.
ṣaṣọ rẹ̀, aṣọ tèmi, ṣaṣọ tèmi lélẹ́yìí, tèmi. Ṣaṣọ rẹ̀ ò sáré síta, òjò ọ̀pá. Aṣọ rẹ̀ mẹ́mẹ́. Àmọ́ ṣọ́ wá yẹ kó lọ jìnnà tó bá wọn.
Ẹ má lọ.
Àánú!
Bàbá mi, mo wà níbí báyìí.
Ọ̀dà. Àbí kí n tiẹ̀ rí wò ń ta. Kí n rí wò ní
Ẹ má lọ. Bàbá mi, ẹ má lọ. Ẹ má lọ, ẹ má lọ. Ẹ má lọ.
kọ́ má tiẹ̀ lọ ti palẹ̀kùn ẹ̀kú lédè. Àánú! Wọ́n bá dé, èyí tó jò bá pa kù ń bẹ̀ yóò bá.
Bàbá, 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 oh bàbá.
Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá.
Àwa dúpẹ́ bàbá lórí ayé wa o bàbá.
Ẹ ṣé o bàbá.
Ẹ ṣeun o,
Ẹ ṣé o bàbá.
Àwa dúpẹ́ bàbá.
Ṣé Jésù.
Thank you, Lord. Thank you, Lord.
Thank you, Father. Bolu, please lead us in prayer.
Mummy, tó bá ti jí láàárọ̀, a máa gbàdúrà, a tún jẹun náà, a máa tún gbàdúrà, a tún jáde nísìn, a tún máa gbàdúrà ni.
Ah, Bólú, pé gbogbo ẹnu sọ̀hún. Ẹnu sọ̀hún kò gbàdúrà tí mọ́mí ẹni kò gbà. Jẹ́ ká gbàdúrà jàre. Àmín.
Lágbára Jésù.
Àmín.
Olúwa ṣe tẹ́ jí wa, tẹ́ jẹ́ ká jẹun tẹ́ jẹ. Olúwa ẹ bá ṣe jáde ẹ gbàdúrà wa. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Ṣàdúrà ló gbà yìí. Bólú, àdúrà ló gbà yìí. Àdúrà tí àwa ti ń kọ́ ẹ láti ìgbà tá a ti bí ẹ, ó ló gbà ẹ́. Ta ló mọ ìjọ? Ta ló mọ ìjọ? Ta ló fi wà ìbìkítà àìká nǹkan rárá rárá yìí? Ta ló fi jọ náà? Ó tiẹ̀ ṣe jọ mọ́ mi ẹ̀. Look at your mother. She is diligent, intelligent and very prayerful. Kí ló ń ṣe é tó ń ṣe báyìí?
Daddy.
Wọ́n ní bọ́mọ òjò ṣòkòtò, àjọ kíjìpá, ta ni lè fẹ́ fi tiẹ̀ jọ báyìí? Ta ló fi ìwà burúkú ìjọ? Ah, ìwà tútù tó ní àti mímọ̀ Kristi ni mo fi fẹ́ yà yín. Ah, I don't, my dear.
Daddy. Daddy.
It's very annoying.
I know.
I mean.
I know, Daddy. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ má jẹ́ kó gbé ẹ̀mí yín gbóná láàárọ̀ kùtùkùtù. Èmi mọ̀ pé Ọlọ́run ọba tá à ń ké pè á bá wa wọnú ẹ̀ lọ. Gbogbo ìwà burúkú tí ò jọ tí onígbàgbọ́ tó wà nínú ayé ẹ̀, Ọlọ́run á bá wa yọ kúrò. Nítorí àìmọye ìgbà mo tún máa ń kọ́ gan ládùúrà, mo máa kọ́ bó ṣe máa, I don't even understand. Ṣé bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ lélẹ̀?
Òun kọ́ ló tún ṣe ṣe bó ṣe ń ṣe.
Daddy, ẹ máa máa bẹ Ọlọ́run náà ni. Ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Oh, it's okay. All right.
A ní jẹ́ kọ́rọ̀ ẹ̀sùn wa náà ni, àwọn máa bẹ Ọlọ́run lórí ayé ẹ̀ náà. Ẹ jẹ́ ká gbàdúrà.
Okay, yeah.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa, dúpẹ́ tó jí wa sí àyè láàárọ̀ yìí. A tún jáde lọ, má jẹ́ ká rìn fẹsẹ̀ sí.
Àmín.
Má jẹ́ ká rìn fẹsẹ̀ sí.
Àmín.
Àkóyá ibi, àkónà ire.
Àmín. Àmín.
Good morning, sir.
Good morning, Itunu. How are you?
I'm very fine, sir.
Come closer.
Okay.
Ìtùnú.
Sir?
Kí ló wọ̀ yìí? Mo béèrè lọ́wọ́ ẹ̀. Why tó ṣe múra báyìí? Wá sí ọ́fíìsì. Ó múra ẹ, ó fúnra ẹ pínpínpín bígbà téèyàn wà nínú sàárè. Ìwọ fúnra ẹ, báwo ló ṣe mí?
Mo mí, sir.
Ó ń mí? Bó ṣe wà yìí?
Bẹ́ẹ̀ni sir.
Àwọn ò mí dáadáa o. Àwọn ò check rẹ̀. Then ó tún máa combine. Ó mú blue, ó gbé brown bàtà, ó gbé yẹn lé lórí. Ṣé yẹn wà okay?
Rárá sir, handbag tí mo gbé nude colour báyìí náà ni sir.
Oh, okay, mi ríran.
No sir, mi sọ bẹ́ẹ̀ sir.
Okay, no problem. Kí ló fẹ́?
Okay, mo wá gbé 5W Entertainment ni sir.
5W Entertainment.
Bẹ́ẹ̀ni sir.
Proposal Smith Ọlá Paint tí mo ní pé kò ṣiṣẹ́ lórí ẹ̀ pé ó wà very urgent ńkọ́?
Mo ti ṣiṣẹ́ lórí ẹ̀ sir.
O ti parí ẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
O ti parí ẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Ìgbà wo ló parí ẹ̀?
Precisely like 2 days ago. Sir?
2 days ago?
Bẹ́ẹ̀ni sir.
Ló ti parí iṣẹ́ lórí ẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Ok, kí ló dé tó wá submit ẹ̀?
Submit? Oh, oh. Mo rò pé bóyá ẹ máa pè mí kí n
Pé kò submit ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni sir.
Lẹ́yìn tí mo sọ fún ẹ pé proposal yẹn ń kánjú o, ó dẹ̀ parí ẹ̀ 2 days ago, ó sì wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ń retí pé máa ṣe pè é ni. Ṣé bẹ́ẹ̀ ló gọ̀ tó ni? Bẹ́ẹ̀ ló dẹ́ǹsì tó ni?
No sir.
Kí ni problem ẹ náà, Ìtùnú?
Sorry sir.
Ẹ́ à ń sọ̀rọ̀ ń sìn, òun sọ̀rọ̀ ẹ̀ mi mọ nǹkan tí mò ń sọ, o gbé brown lórí blue, òun defend yẹn, o kọ̀, o rí àyà tó fún pinpinpin, o rí yẹn defend. What's your problem? Ẹ́
I'm sorry sir.
Ẹ́ ó yẹ òun dà.
Okay, ṣé kí n lọ gbé wá sir?
Rárá rárá, má gbé wá. Tó bá ti jáde ẹ̀sìn, tó bá ti dọ́fíìsì ẹ̀, gbé lọ fáwọn alákàrà, wọ́n máa já fún wọn, máa ha, kán máa fi ta nǹkan tó ń tà. Ṣó ti gbọ́? Ṣé yẹn wà òkè?
Sir?
Má sà, ṣé yẹn wà òkè?
No sir.
Ẹ̀hẹ̀n, ó yá, ọ̀dẹ̀. Gbọ́dọ̀! Àbọ̀dẹ̀ lélẹ́yìn ní
Sorry, sir. Sorry.
Ah, ah, ta ló ṣe interview fọmọ yìí? Báwo ló ṣe gbà á sí company yìí torí Ọlọ́run? Ẹ́ ẹ wo bó ṣe fúnra ẹ̀ fúnra ẹ̀ pínpínpín. Ó dira ẹ̀ pa, kò túra ẹ̀ lẹ̀. Ó dẹ̀ wà lọ́fíìsì, ó gbé blue, ó gbé lórí brown. Colour combination error, ó ní báàgì tó ń gbé. Ah.
Oh my God. Ah, ọmọ. Tí rẹ mi. Ah, owó ta ló tún pè mí báyìí? Má kọ́ tó. Ah, màmí. Hello, màmí.
Àpèkẹ́ ọlá, ọkọ mi, bó o ní nǹkan? Ṣàlàáfíà ló wà?
Ah, màmí, àlàáfíà ni mo wà, yín kọ́?
Àlàáfíà lèmi náà kúkú wà, àdúpẹ́ lọ́wọ́ Elédùà. Bó o ní iṣẹ́ ń kọ́?
Ah, iṣẹ́ yẹn, àdúpẹ́.
Ah, àdúpẹ́. Ọkọ mi, ọṣẹ tí mo gbé fún ọjọ́ sí, bó o ní ṣó ń lò dáadáa?
Ah ah, màmí, ṣé ẹ jẹ́rìí ọmọ yín mọ́ ni? Ṣé ó ní kọ̀tẹ́ fún mi rí tí mi lò? Màmí, mo ń lò, mo ń lò.
Dákun mọ́ ọ lò ó, bó bá sì ti tán kó o tètè ké sí mi. Kí n lè fi mí ránṣẹ́ sí ọ, ṣé o ti gbọ́?
Ó dáa mà, mo ti gbọ́.
Apá ọ̀tá ò ní ká wa o.
Kò sí wàhálà. Ẹ̀yin kọ́ màmí, àwọn oúnjẹ ilé yín kọ́, ṣé ẹ̀ ń jẹ?
Ah, oúnjẹ ń bẹ ńlẹ̀. Gbogbo eléyìí tó rà wá ní ìjọsí, gbogbo ẹ̀ sì ń bẹ ńlẹ̀. Mélòó náà mo fẹ́ jẹ́ nú gbogbo ẹ̀? Oúnjẹ ń bẹ ńlẹ̀. O ṣeun ọkọ mi, o ṣé, mo dúpẹ́. Ìgbó ló wàá yọjú sí mi báyìí?
Má worry màmí, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, màá yọjú sí yín.
Ó dáa, kò burú. Ìmọ̀ retí ìpè rẹ̀. O ṣé, Ọ̀ṣun ó gbè ọ́.
Àmín màmí, ẹ ṣé gan.
O ṣé ọkọ mi, mo dúpẹ́. Ó dáa, kò burú. Ó dáa, ó dàbọ̀.
Ó dàbọ̀ mà. Ah, mo fẹ́ jẹ lónìí báyìí.
Èbó fẹ́ dírà rèé o, èbó fẹ́ dírà. Hello. Ah, how are you rẹ náà? Mo ń bẹ lálàáfíà.
Dákun, mo ti sọ fún ọ, bó o bá ń bá mi sọ̀rọ̀ kó o mọ rọra ṣe díẹ̀díẹ̀ lórí èbó. Mélòó náà mo gbọ́. Mo gbọ́ how are you? How are you rẹ náà? I'm fine, I'm fine, I'm fine, I'm fine. How the ah, kò sì sọ ọmọ tí ó bá ń túfọ̀ lé. How the soap, how the work? E dey work? Ó ṣiṣẹ́ dákú. Oh, tí mo fẹ́ gbọ́ náà nù, ìwọ náà ti ń gbọ́ Yorùbá. Ó ṣiṣẹ́ dákú. Ọ̀sùn ó gbé ọ, Ọ̀ṣun ó gbé ọ. You say dollar, dollar, or send the dollar. Dákun, jẹ́ n sáré wá àkáǹtì jáde. Mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Jẹ́ wá àkáǹtì jáde. Ń pa àkáǹtì fún ọ sí yìí o. Ń pa àkáǹtì fún ọ, ń pa àkáǹtì fún ọ.
Kí lẹ wá ń sọ báyìí? Kí n dúró dè yín mechanic, ṣé máa how many hours tí mo ti lò ń bì báyìí ni? Mi lè dúró, mo ti pẹ́ o, mo ti pẹ́, mo ti pẹ́, kí ni kí n ṣe báyìí? Ah, mi lè dúró, ibo ni kí n fi kíìsì fún yín? Kí lẹ sọ, ṣé fẹ́ wá wá ní àbí báwo? Ah, mi lè dúró mọ́, mo ti pẹ́, ṣàmọ̀rọ̀ bí iṣẹ́ mi. Ó yá, ó yá, ó yá, máa bọ̀, ẹ ṣe kíá o, mi lè dúró o. Ẹ̀ẹ́n, àǹtí, kí ló dé tẹ̀ ń wo mọ́tò mi bẹ́ẹ̀? Àtàárọ̀ lẹ ti dúró síbí báyìí tẹ̀ ń wò mí, ṣé fẹ́ bá mi pe mẹkáníìkì ni àbẹ́ fẹ́ ràn mí lọ́wọ́ àbí kí ló ṣẹlẹ̀?
Ẹ rí mi.
Irú ìbéèrè wo nìyẹn? Ẹ ní sùúrù o, kí ló dé? Kí ló dé gbáyà bọ̀bọ́ yẹn fẹ́ pa mí ni?
Ẹ má bínú, ìṣeré nǹkan. Látìgbà tí mo ti wà ní ipò tí mo wà yìí, kò sí anybody tó fẹ́ bá mi sọ̀rọ̀. In fact, ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tẹ́ máa kọ́kọ́ sọ pé ẹ rí mi.
Okay. Ó ti yé mi. Ẹ kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Kí ló dé tẹ̀ ń dúró síbẹ̀ yẹn? Ẹ ti wò mí pẹ́ jù.
Actually, aunty, mo need ìrànlọ́wọ́ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi náà ń bẹ̀ yín ni. Mo ti pẹ́ fún ibi iṣẹ́ mi, mo ní láti débi iṣẹ́ nísinsìnyí, mi ní lè ràn yín lọ́wọ́.
Mi nígbà yín lákòókò.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mi nígbà yín, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, mi ní lè ràn yín lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, aunty, aunty, aunty.
Àǹtí ẹ jọ̀ọ́, èmi náà bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. Àǹtí ẹ jọ̀ọ́.
Please, aunty, ẹ jọ̀ọ́.
Ẹ lọ bẹ́ẹ̀ lómi, ẹ jọ̀ọ́, mi lè help yín.
Aunty, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Aunty, aunty.
Ayé mi kò nítumọ̀.
Ẹ jọ̀ọ́.
Ìrìn àjò mi kò lọ dáadáa, àsìkò tó bá yẹ kí n jèrè.
Bike! Ẹ jọ̀ọ́, ẹ má tẹ̀lé mi, ẹ máa lọ.
Kọ́mọ aráyé kó máa tún mi dá, ọmọ afọ́jú o.
Ah ah, àǹtí, kí ló dé tẹ̀ ń tẹ̀lé mi káàkiri? Ẹ lè máa tẹ̀lé mi káàkiri báyìí.
Ẹ má bínú, mo need ìrànlọ́wọ́ yín ni. Bàbá mi ló need ìrànlọ́wọ́ yín, ẹ jọ̀ọ́.
Bàbá yín, bàbá yín náà lẹ ti ń sọ látàárọ̀. Kò sí ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe fún bàbá yín. Bóyá kí ẹ wá rànlọ́wọ́ lọ síbòmíì torí mi ò ní nǹkan kan tí mo máa ṣe fún yín o.
Ẹ dẹ̀ jọ̀ọ́. Ṣé rí, látìgbà tí mo ti wà nínú ipò yìí, ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tẹ́ máa kọ́kọ́ rí mi láti bá mi sọ̀rọ̀.
Ó ń lọ.
Nítorí ẹ ní, ẹ ṣé rí, èmi kò tiẹ̀ ti fẹ́ bi yín pé báwo lẹ ṣe rí mi?
Ẹ wò, ọ̀rọ̀ báwo mo ṣe rí yín kọ́, ọmọ àgbà ni mí. Tí mo dẹ̀ ṣe rí yín níbẹ̀ yẹn, mo ti mọ̀ pé abara méjì ni yín. Ṣùgbọ́n torí mo lè rí yín yẹn, ìyẹn ò ní kí ẹ máa tẹ̀lé mi kiri. Mi dẹ̀ ní ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe fún yín.
Àǹtí, ṣé kò ṣiṣá?
Kò sí problem kankan.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀bù kò sí problem, àǹtí.
Mo ṣe voice note.
Ẹ ṣúọ̀?
Yes, voice note ni mo ṣe.
Lórí mo rí pé ẹnìkan lẹ́jọ́kọ̀ọ́ èmi àti yín ládàá wa ní mọ́tò, mo rí pé ẹ̀ ń dá sọ̀rọ̀, ẹ̀ bá mi sọ̀rọ̀ o.
Kò sí problem, okay, ẹ ṣé, thank you. Ṣé ti rí nǹkan tó dálé báyìí? Ẹ ti fẹ́ sọ mí di wèrè.
Ẹ jọ̀ọ́,
Ẹ ti fẹ́ sọ mí di wèrè. Ṣé fẹ́ káwọn èèyàn máa wò pé tá mo bá sọ̀rọ̀ ni?
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹ má lọ, ẹ jọ̀ọ́, ẹ máa lọ, ẹ wá máa lọ, ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ.
ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ wá máa driver, next bus stop ni màá ti bọ́lẹ̀.
Ta ló print ẹ̀? Ó yẹ kó correct gbogbo errors in àkótó print.
Honestly, in fact, mo gbọ́dọ̀ pọ̀ ti correct mi kí ni o. The same name not repeat me by you.
Good morning, Mass and Sas.
Báwo ni?
Kò dẹ̀ wá àbí ẹ̀bẹ̀ lọ nínú system náà. The same name náà ló repeat lórí méjèèjì yìí.
Because Oh, print the corrected one ni.
Can you see?
Old one náà lọ tún reprint.
February 2021 lélẹ̀.
Miss Ebun and Miss Temitope. Ẹ jọ̀ọ́, kí ló dé táwọn files yìí wà properly arranged sórí table?
Oníkọjá yìí lọmọdé, oníkọjá yìí gan. Ní àtẹ. Ọ̀gá madam, ẹ bá ti pè wá kẹ́ tó kúrò nílé àbí kẹ́ send notice gẹ́gẹ́ bí ọ̀gá ilé iṣẹ́ tẹ́ jẹ́, ká lè mọ bá ṣe máa arrange ọ́fíìsì yín, most especially your table.
Miss Temitope, I'm sorry, I mean no offense. Like, ẹ mọ̀ pé tí ọ̀gá bá dé, wọn ò ní like tí àwọn files yìí ṣe wà lórí table mi, not arranged properly. I'm just saying, like, really?
Ẹ pẹ̀lẹ́ o, mo bá dictionary. Tẹ́ ẹ̀ sọ̀rọ̀ bí ẹni pé wọ́n upload radio sínú. Tèmítọ́pẹ́ ọ̀rẹ́ mi.
Hey, baby.
My best friend. You know I love you.
Baby girl, I love you.
Torí pé o rí o, ò dàbí àwọn kan tó yẹ pé wọ́n máa pretend, wọ́n dẹ̀ ń ṣe mẹ́wàá lẹ́yìn.
Wait, ladies. Kí ni nǹkan tí ọmọ yìí sọ tó ṣì kún tó báyìí?
Bí o, I wonder.
Èmi gan bí mo ṣe wọnú ọ́fíìsì fúnra mi, mo ti rí àwọn files yẹn pé kò wà organized. Ní nǹkan fẹ́ sọ̀rọ̀ ni.
Àlàbí yẹ́lò, ṣáwọ̀ fún gànà ni, kí ló ṣe é? Kí ló ṣe é tó ń bẹ́?
And again, ìgbà tó ṣe bẹ́ẹ̀ ò ṣe lọ́ba clean ẹ̀ tó fi jẹ́ wà lọ́npẹ́.
Like,
Miss Ẹ̀bùn, Miss Tọ́pẹ́.
Ó ti mọ̀ kó tó máa ń dùn mí. Wà wọlé, kó ṣe gbá ìyàfẹ́rẹ́ gbọ̀n bẹ́ẹ̀ ní pé ó jẹ́ bákan.
Òun ni wọ́n ṣe ń rí sínú ọ̀bẹ̀rẹ̀ fún.
Ọ̀gá dúdú, jọ ṣàpè é sọ̀rọ̀. Sọ̀rọ̀ fún fence, àbá pè é sọ̀rọ̀.
Ara ìní brain ẹ̀ náà ni. Òun náà lọ ṣe ń pè ẹ̀mí sí látijọ́ yìí.
Mi mọ bóyá secondary school certificate ló fi wọnú bíbá ni, mi mọ bó ṣe dé bí o.
Junior WAEC.
Normal normal, irú àwọn tó bá ní nọ́mbà 11 báyìí, ó yẹ kó máa gán bọ́ọ̀sì kiri, kó máa lọ ṣe ó ṣòdì, ó ṣòdì, ó ṣòdì.
Kọ́mọ náà ló máa ṣe rubbish dáadáa sọ yìí o. Ìkọ́ni ló máa ṣe torí ẹ̀ ní brain ọ̀gá agáwọ̀ yìí. Ìwọ lójú fún olùṣẹ́ ọ̀rẹ́ olùṣẹ́ ara ọmọ ìjọba pé ó kàn ń jọ fẹ́ fẹ́ ọ̀rẹ́ kan gbà kan. Ọmọ
Nọ́mbà 11.
Ẹ Ọbáfẹ́mi, mo ṣàṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn nìyẹn o. Atẹ́gùn òjì tó jà last, ó ti ká ilé baálé lọ. Ó tún mú ilé ìyá ẹlẹ́kọ̀ọ́ náà, ó tún ká lọ. Gbogbo ilé tó ṣàwà ní kọ́ńbà ìyá nìkì ti gbé lọ. Mo ní irú roofing wo lẹ fẹ́ ṣe? Ẹ má ṣe zinc, don't do zinc. Ẹ ṣe àwọn tó ṣẹ̀ ń ṣe alálùmákò tẹ́wọ́n tójò bá ń rọ̀ àní máa gbọ́ kàtàkàtà lórí ẹ̀ tó máa wà solidified. Wọ́n ṣàtúwá mú bill wá. Ó ń bọ́ sí almost ₦6 million. Agbára mi gbé, àmọ́ nǹkan tó bá ti jẹ́ mọ̀lẹ́bí mọ̀lẹ́bí. Ìwọ kọ́ mò ń bá sọ̀rọ̀ ni.
Bọ̀dá, bọ̀dá, mò ń gbọ́ yín o, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ò ń gbọ́dọ̀ ẹ fi mí ti ṣe iṣẹ́. Bó mo ṣe ń sọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ ni mò ń gbọ́. Ojú èmi àti ọ̀tẹ̀ bá ṣe mẹ́rin Yorùbá ní ojú lọ̀rọ̀ wà.
Bọ̀ etí ni mo fi ń gbọ́rọ̀ yín, bọ̀dá.
A kò dábẹ́ o, this is disrespectful.
Má bínú, Ẹ má bínú.
Ẹ aside nígbà tó mọ̀ pé o ò ní ní listening ear, kí ló ní kí n máa bọ̀ fún? Olóòlọ́bi iṣẹ́, gbogbo nǹkan tó wà lórí mi ni pé ọmọ ìfẹ́ sinmi lé ara àbalẹ̀, alẹ́ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Bọ́mọ wa délé tán, orin ló ń fi ta pẹ́sà kan sí mi létí.
Ẹ má bínú. Ṣe rí, ó ní proposal kan tí mo wà lórí ẹ̀ ni. So mo dẹ̀ gbúdọ̀ submit ẹ̀ unfailingly tomorrow morning. So ìyẹn mo wá wò pé ah, eléyìí tí mo fi jókòó sílé kí n sáré ṣiṣẹ́ lọ.
Ẹ gbogbo àlàyé tó wá ṣe ilẹ̀. Ṣé bó láwọn ọmọọṣẹ́ tó lè handle gbogbo nǹkan tó ń ṣe?
Ojú olójú ni ọ̀rọ̀ àwọn ọmọ yẹn. Ojú olójú ò dàbí ojú.
Ẹ jẹ́rìí ṣàlàáfíà ni.
Mo wà ìjọ mẹ́ta sí.
Ṣàlàáfíà.
Gbogbo àwọn ọmọ tán kó sí ọ́fíìsì yẹn, ó tiẹ̀ tó kan lára wọn, ìyẹn á máa ṣe ṣùẹ̀ṣùẹ̀, ìyẹn á máa yọ bí ilá ni, kò wá competent kọ́bọ̀. Olóyè kan rán níṣẹ́ eléyìí bọ̀ kò ní ṣe.
Ẹ dúró, ṣé wọ́n ṣe tàbí ìfọ̀kàn tó gbà?
Mi ìmọ̀ fún wọn, mi ìmọ̀ kọ́tẹ́gbọ́n mi wá ń di ẹ̀.
Bọ̀dá, ẹ má da ẹwà lóhùn.
Ẹ
Èmi ò mọ nǹkan tó rí pẹ̀lú ìtùnú. Ó kàn déédéé dislike ọmọ náà ni. Ọmọ tá à ń sọ yìí, ká tiẹ̀ gbà pé òun náà ó fi style slow bọ́lọ̀ ń ṣe dáa ni. But èmi believe pé téèyàn bá bẹ̀rẹ̀ sí ní push ẹ̀, téèyàn ń gbà sí lórí, gbà sí lọ́rùn, ó máa ginger lọ́jọ́ kan. Ìyẹn mo ṣe wò pé ẹ jẹ́ kí n filẹ̀ because ọmọ burúkú tiẹ̀ náà ó ní wúlò tiẹ̀.
Lọ́mọ tó ṣe secondary school, tó ṣe uni, tó graduate, tó gbà síṣẹ́, lọ wá ṣe ń wò pé ṣé under probation ló wà lọ́dọ̀ tiẹ̀ ni.
Ẹ wò, Ọlọ́run rán mi sí, ẹ jẹ́ ń jíṣẹ́ Ọlọ́run rán mi.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ jẹ́wọ́ nǹkan tó wà ń di ẹ̀. Ẹ ní nǹkan míì, ẹ ní nǹkan míì.
Ẹ jẹ́ ìjẹ́ ìbí ìjẹ́ ìjẹ́ ìbí.
Ẹ jẹ́ sá, kí ni kí n bá yín?
Gbogbo nǹkan tẹ́ bá ti rí rí jíjẹ, ṣáà jẹ́ kó jẹ́ swallow. Nǹkan tí mo lè rọ́ mi.
Ẹ jẹ́ ń dá yín lóhùn ọ̀rọ̀ ẹbí ń sìn. Kí lẹ ló ṣẹlẹ̀?
Gbogbo nǹkan tí mo ti sọ lẹ̀.
Ẹ má repeat ẹni bọ̀dá.
Ìrìn àjò mi kó lọ dáadáa, àsìkò tó bá yẹ kí n jèrè. Kọ́mọ aráyé kó máa tún mi dá, ọmọ afọ́jú o.
Ojú inú mi ò ní fọ́, tòde mi náà ò ní fọ́.
Àǹtí aláṣọ white, kí ló dé? Ẹ tún wá dúró dè mí síbí báyìí ni.
Ẹ̀yin náà lè dá mi lóhùn kan tí mo bá yín sọ látàárọ̀.
Ẹ jọ̀ọ́, ah God, I'm tired. Like, ẹ jọ̀ọ́, irú ìrànlọ́wọ́ tẹ́ ń béèrè lọ́wọ́ mi, mi ò lè ṣe fún yín. Mo ti jẹ́ kó yé yín látàárọ̀, kí ló dé tẹ́ tún wá dúró dè mí síbí báyìí?
Èmi náà ní ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún yín o. Tẹ́ bá lè ṣe tèmi fún mi.
Ẹ dẹ̀ pa mí lẹ́rìn, ẹ ní ìrànlọ́wọ́ tẹ́ fẹ́ ṣe fún mi. Ẹ jọ̀ọ́, irú ìrànlọ́wọ́ wo ni alábara méjì fẹ́ ṣe fún alààyè? Make me understand.
Bàbá mi nìyẹn.
Bàbá ẹ̀ lélẹ̀. Okay. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà.
Táwa bẹ́ẹ̀.
Èmi ni sà.
Kí lẹ fẹ́?
Ẹ̀yin ni mo wá rí sà.
Èmi.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ fẹ́? Ẹ wọlé, ẹ wọlé.
Mo ti wọlé sà.
Kí lẹ fẹ́ o?
Èmi ọ̀rẹ́ ọmọ yín.
Mo wá rí yín, èmi ọ̀rẹ́ ọmọ yín Àánú.
Ọ̀rẹ́ Àánú.
Bẹ́ẹ̀ ni sà.
Àánú ò sọ fún mi pé òun lọ́rẹ̀ẹ́ kankan.
Actually, Daddy, èmi àti Àánú ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá láti secondary school wa. Mo lose contact ẹ̀ ló jẹ́ kí n wá wá sí àdúgbò yìí.
Àánú ò sọ fún mi pé òun lọ́rẹ̀ẹ́ kan. Kí ló kọ tiẹ̀?
Ìtùnú ni orúkọ mi, Daddy.
Ìtùnú?
Bẹ́ẹ̀ ni sà.
Èé ṣe tó fi wá fi fẹ́ ràn mí lọ́wọ́, kí ló dé tó fi fẹ́ ràn mí lọ́wọ́?
Mo wá sí àdúgbò ní ọ̀sẹ̀ tó kọjá. Ìgbà tí mo wá béèrè Àánú pé kí tiẹ̀ lè gba contact ẹ̀ padà ni àwọn ará àdúgbò ṣàlàyé fún mi wípé Àánú ti ṣe aláìsí. Òun ló jẹ́ kí n wá lónìí láti wá rí yín. Ẹ̀yin àgbà náà lẹ dẹ̀ sọ wípé adìyẹ kì í kú ká sọ ẹyin ẹ̀ nù. Ẹ má bínú pé mo pa òwe níwájú yín sà. Èyí ló jẹ́ kí n wá láti wá fulfill promise Àánú. Torí mo rántí wípé nígbà tá a wà ní kékeré, ó máa ń sọ fún mi wípé òun máa tọ́jú bàbá òun. Ó ní oyè nǹkan tó sọ pé òun máa ṣe fún yín. Mo ṣèlérí fún yín pé mo máa tọ́jú yín gẹ́gẹ́ bí Àánú ṣe yẹ kó ṣe fún yín. Gbogbo iṣẹ́ tó yẹ kí Àánú ṣe fún yín nínú ilé àti ní ìta, gbogbo ẹ̀ ni mo máa ṣe fún yín. Mo máa gbé yín lọ sílé ìwòsàn fún àyẹ̀wò tó pé. Mo máa tọ́jú yín. Mo dẹ̀ máa mú èèyàn kan wá kó wá máa ṣiṣẹ́ inú ilé fún yín.
Mo máa dáná fún yín. Mi ò ní fi yín sílẹ̀, bàbá.
Ọ̀gbọ́ ọ̀wíire, àmọ́ ó tún ti kígi pójú egbò mi.
Bàbá mi, mo ti gbé oúnjẹ yín wá.
Ọtún ti lọ ṣe wàhálà.
Tí n bá ṣe, ta ló fẹ́ ṣe fún yín? Ẹ wá wò ó, ṣe rí eléyìí, ẹ máa gbádùn ẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ìrẹsì náà ni?
Rárá o. Ẹ wò, tọ̀tẹ̀ yìí ó yàtọ̀. Ẹ̀bà tó fẹ́lẹ́ mo rò ó. Ah! Tẹ́yìn náà bá jẹ ẹ́, ẹ máa nífẹ̀ẹ́ sí i. Mo wá se ọbẹ̀ ewédú àti ọbẹ̀ ata sí i. Mo wá fi nǹkan tí ẹ like náà sínú ẹ̀.
Èwo ni?
Ọbẹ̀ tẹ like.
Èwo nù?
Gbẹ̀gìrì.
Àánú olówó síbí.
Mo wá kó oríṣiríṣi ẹran sínú ẹ̀.
Ọ̀dà ọ̀kàrẹ̀ ọmọ ó sì bẹ́ẹ̀ fún wọn náà.
Okay. Àmín. Ṣé kí n nù yín? Mo mọ̀ pé ẹ kì í fẹ́ gbà, ẹ máa fẹ́ jẹun fúnra yín.
Ìbá tún ní ohun tó jẹ́ fúnra mi, èèwọ̀ tilẹ̀ ó pọ̀ ju tẹnu lọ.
Èmi gan ti múra yín sílẹ̀ tẹ́lẹ̀. Fẹ̀kọ̀tẹ́lẹ̀ tẹ́ bá sọ pé ẹ jẹ, èmi ti plan pé mo máa feed yín lọ́tẹ̀ yìí ni. Mo fẹ́ fún yín ní special treatment.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Ṣé bá tún ti jẹ tòní, tó bá ti tún wù mí sí, ọ̀tún fún mi níjọ́ mi náà ni.
Ah, mi ṣe ní fún yín. Ó yá, ẹ kọ́kọ́ tọ́ ilé ìwò nà. Ẹ ń rè, ń rè. Báwo lẹ ṣe rí sí?
Àánú olówó síbí ó dùn.
Ah, bàbá mi, ẹ ṣeun jàre.
Ọwọ́ ìyá rẹ ló mú.
Ṣe rí nǹkan? Ẹ ṣáà máa bá mi gbàdúrà pé k'Ọlọ́run tètè dá mi lóhùn. K'Ọlọ́run tètè dá mi lọ́lá. Ẹ gbà, ẹ gbà. Mo fẹ́ ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì fún yín. Mo fẹ́ wá kọ́lé kàǹkà, máa gbé yín kúrò nínú ilé tẹ̀wá yìí. Máa kọ́lé ńlá fún yín, ilé ràbàtà. Ó ní mo máa kọ́ fún yín. Ẹ gbàdúrà k'Ọlọ́run tètè dá mi lóhùn. Iṣẹ́ tí mò ń ṣe yìí, k'Ọlọ́run dá mi lọ́lá pẹ̀lú ẹ̀. Àmín.
Gbogbo tó wù ọ́ lẹ́mìí, Ọlọ́run ó fi dá ọ lọ́lá.
Àmín bàbá mi.
Ọmọ ṣe bẹ́ẹ̀ fún wọn náà.
Àmín. Àmín, mo fẹ́ kẹ́ tètè jẹun ọmọ. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Ó dáa. Ti rán mi létí pé àánú ti fi mí sílẹ̀. Ẹ ṣe. Ọ̀kan ṣo tó fi lé lọ́wọ́, mo tún tọ́jú rẹ̀ tì. Nígbà tèmi náà bá kọjá lọ sọ́hùn ní bá pàdé bàbá rẹ̀, kí ni kí n pé mo ti ṣe é? Pé o ò rí tọ́jú kọ́.
Bàbá, ẹ má sunkún mọ́ sá. Ẹ má sunkún, ẹ jọ̀ọ́. Inú àánú ò ní dùn tó bá rí yín nínú ipò yìí. Ẹ jọ̀ọ́ sá, ẹ má sunkún mọ́ sá. Ẹ jọ̀ọ́. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má sunkún. Ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́. Ẹ má jẹ́ kí inú àánú náà bàjẹ́. Ẹ jọ̀ọ́.
Ó mà ṣe o.
Ẹ má sunkún mọ́. Mo ṣèlérí wípé màá tọ́jú yín. Màá ṣe gẹ́gẹ́ bí àánú fún yín. Ẹ má sunkún mọ́, bàbá.
Ayé àwọn òwe bẹ́ẹ̀.
Ah, bàbá.
Ìwọ ṣe bí bàbá òde, ṣe bí bàbá fúnni.
Ikú ọmọ ò dáa, ikú ọmọ ò dáa, káyé má fi iná ọmọ jó gbogbo wa.
Ọmọ pé wọ́n ṣèyá, wọ́n ṣe bàbá, àmọ́ gbẹ̀yìn ọ̀rọ̀ kì í rí bẹ́ẹ̀.
Ẹ má sunkún mọ́.
Á mà ṣe o.
Àánú lọ, ó lọ sọ̀run àrèmábọ̀.
Mo tọ́jú yín dáadáa. Ẹ gbẹ Bàbá, kí ni ẹ máa jẹ?
Àánú lọ, ó lọ sọ̀run
Bóyá kí n kọ́kọ́ ṣe oúnjẹ fún yín.
Ẹkún mi ló yó mi lójoojúmọ́.
àrèmábọ̀. Ayé kọ́ mi lẹ́yìn ọ̀kan, ojú kan ṣoṣo tí mo fi ń
Ìtùnú.
Yes, sir.
Mo fẹ́ ká tètè ṣiṣẹ́ lórí àwọn proposal àwọn companies tó wà ní iwájú wa. So ká lè mọ which of them la fẹ́ award contract yẹn fún, so that Kò ní jẹ́ nǹkan tí a máa fi falẹ̀ because mo rí pa tí ń take much time lórí ẹ̀ báyìí.
Ọ̀gá, mo ti ṣiṣẹ́ lórí ẹ̀.
Okay, so kí ni outcome ẹ̀?
Yeah, so mo ti check gbogbo àwọn proposal àwọn companies yẹn. Mo ti compare, mo dẹ̀ ti contrast. Like, I've checked in and out of them. And mo ti wo àwọn iṣẹ́ àti company tí wọ́n ti bá ṣiṣẹ́ rí. And I see that they are very, very trustworthy. Like, they are one of a kind. Like, nínú gbogbo àyẹ̀wò mi sà, mo rí i pé the Royals company la máa fún ní contract yẹn. They are very intelligent.
Ìtùnú.
Yes, sir.
The Royal.
Bẹ́ẹ̀ni, sir.
Jọ, why the Royal? Ṣé ó ní èèyàn kan ní the Royal Company tó ń tip ẹ àbí tó ń bribe ẹ lówó? Or o kàn ṣàdédé ní interest nínú company yẹn, àbí ká sọ pé MD wọn gangan, ìwọ àti ẹni wọléwọ̀de, ìwọ á fẹ́ fi ṣe trade by barter?
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, sir. Just that I've checked them very well. Like, you need to see this company. They are very intelligent. Like, I just feel and I know we should give it to them.
Anyway, èmi náà ń ṣeré ni.
I thought as much.
Because èmi fúnra lára mi mo ti ṣe findings mi. Mo mọ̀ pé àwọn ni wọ́n lè ṣiṣẹ́ yẹn kójú òṣùwọ̀n dáadáa.
Bẹ́ẹ̀ni.
Láwọn nǹkan tó máa ṣe ń sìn rẹ̀, tó bá ti dé desk ẹ̀, send the mail sí wọn straight away so that tíṣẹ́ ò bá pẹ́ ni èèyàn kankan ò tún pẹ́ṣẹ́.
Okay. All right.
Okay?
All right, sir.
All right.
On it.
Yeah. Excuse me. Excuse me.
Yes, sir.
Ìtùnú.
Sir?
Kí ló ń ṣẹlẹ̀? Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, anxiety ẹ yàtọ̀, ìṣesí ẹ wà more lively than before, you know? Kí ló ṣẹlẹ̀? Kí làṣírí ẹ wà? Mo commend ẹ o.
Like, I'm sorry, sir. Me understand iṣẹ́ sí mi.
Oh, okay. Let me break it down.
Okay.
Tẹ́lẹ̀, O sluggish a little bit.
Yeah.
Bí ìgbà téèyàn gbẹ̀dẹ̀, àbí kán sọ pé kéèyàn mumi, àbí kéèyàn jẹmi.
Okay.
Ká ló lọ pẹ́ díẹ̀ sí nínú mọ́mí ẹ̀. Ọ̀dẹ́ ń sìn ló máa yà. But nísìn, o ti anxiety yẹn ti wà, o ti ń change, o ti ń wà lively, ìmúra ẹ gan, pẹpẹ mo gbé fún ẹ.
Bóyá ojú tẹ fi ń rí mi gbà yẹn yóò sì yàtọ̀ sí ìtẹ́ fi rí mi sìn. 'Cause I'm still same Ìtùnú.
Mi ò rí optician, lójú mi ṣe wà náà ló wà, ojú mi dẹ̀ ṣì clear síbẹ̀. So ìwọ lè má ríra ẹ, èmi ń rí ẹ, other staff náà rí ẹ. Bóyá kó try kó béèrè nǹkan tí mò ń sọ yìí, kó béèrè lọ́wọ́ àwọn staff tẹ̀jọ́ ń ṣiṣẹ́.
All right, sir. It's still same me.
Ó ti yé mi. But you are not looking bad at all.
Thank you very much, sir.
You're welcome.
All right, sir.
Bí a ṣe nǹkan tí mo ní kó ṣe pápápá.
All right, sir.
Ẹ̀dọ́gba láròkun kẹ́. Come to think of it. Àbó ní èèyàn kan tí Tùnú ń rí bóyá bíi relative ẹ̀ tán wá wò pé òkè ibi tó lack sí tẹ́lẹ̀ rèé, wọ́n ti wá ń fún lágbo, wọ́n ń fún lágbo, wọ́n ń ginger ẹ̀, àbí wọ́n ń train ẹ̀ ní bí téèyàn ṣe máa ń wà lively téèyàn kì í sluggish. Because ó dàbí ìgbà tí Christian náà kọ́kọ́ dọ́dọ̀ wa, ìyẹn náà tutù, ó jí mi kó lè sọ, ha ha kò lè sọ. Ẹ̀gbọ́n ẹ̀ tó mú wá tó ń kọ́ níṣẹ́ sójúlóore ń gbà yẹn, ìyẹn ló sì máa ń jíjẹ pé péjà nísìn òun náà ti ṣáàpù tí ń sọ̀rọ̀.
Ọ̀gá sir. Hello, sir.
Yeah.
Hi.
He's a gaji.
Ọ̀gá sir. Ẹ ra sir.
How are you?
I'm okay, sir. Ẹ mọ̀ gbà tí mo wọlé.
Jọ, má bínú.
Mo kàn rí pé ẹ̀kàn mú pé ẹ̀kàn ń smile. Ẹ̀kàn ṣáà ń smile. Ẹ rẹ́rìn wá gba àbí àláti wọlé ni àwọn àláti tó máa ń dẹ́rù bà yẹn yẹn ni.
Ó sórí lè tó wọlé ó ju alert lọ.
Ẹ̀ nà alarm tó gbé àlá tì mí tó máa ń gbọ́ pé mo jẹ jackpot.
Eléyìí
Mi jẹ jackpot eléyìí gangan ni.
Ẹja mi sí.
Má jẹ́ ti jà ìtàn.
Ẹ jẹ́ ẹja mi sí.
Má jẹ́ ti jà ìtàn.
Ẹ gé mi sí.
Gàjí, má jẹ́ ń gé ẹ sí.
Ẹ là mí mọ́.
Tí má ti lọ já ẹ sí tí mo la ẹ mọ́, o máa lọ làlàkúlà. O máa lọ já sí ibi tí ó yẹ kó já sí.
Yeah.
Yes. I'm so happy.
Inú mi dùn.
I'm so happy.
Bíbélì náà ti sọ, ó ní ìró ayọ̀
la máa gbọ́ ní àgọ́ àwọn olódodo. Yes, you are right. You are correct. You are correct. Ah, gàjí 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 tí mo rí yìí. Anyway, kí ló wá ṣe mí?
No, ẹ̀yin lẹ́yìn ní pé kí wọ́n á yọjú sí i, pẹ́ẹ́fẹ́ rán mi iṣẹ́.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ́sọ̀ bẹ́ẹ̀.
Ah, God.
Ayọ̀ ni.
Help me. Help me.
Ẹ ti yá gbàgbé.
Ó ti yé mi sìn. Okay, just give me a few minutes, okay? I'll be right back. Okay, I'm coming. Ń bọ̀.
All right, sir.
Yeah.
All right, sir. Ẹ má pẹ́, sir. Ah, ọ̀gá mi. Very jovial.
Kí n máa fi àlùgbà Elédùà.
Mi lè fi bílẹ̀.
Ìtìjú kó máa dé bá mi, ayé mi kó nítumọ̀.
Ẹ̀gbọ́n, ẹ ṣé gan-an. So, ó tún di ìgbà wo báyìí sà?
Ah, kò sígbà tọkọ̀ mi fà sí yín náà tí mi wà, ìwọ ló ń gbélé.
Ah, èmi.
Ẹ ò ń sọ̀rọ̀ kan lẹ́gbẹ̀ẹ́ mi, àfi fara, ó rẹ̀ sá lọ òkè.
Ok, tí mo lọ receive
Tó lọ receive call, kí ló dé?
Ìkan yẹn wà private summer. So mi fẹ́
Láàárín èmi àti ẹ, nǹkan private.
Bọ̀dá, ṣé gbogbo nǹkan ló yẹ kí n máa jẹ́ kẹ́ máa mọ̀ ní?
Ah, kí ló dé? Kí ló máa jàgbọ́n fún yín fún? You talk to me, you confide in me.
Ẹ mo lè sọ fún yín.
Okay.
Ọmọ kan lèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀. Ọmọ yẹn ó dẹ̀ dàbí pé mo ti ní interest nínú ẹ̀.
Oh.
Àmọ́ nǹkan tó ń bà mí lẹ́rù ni wípé ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, staff mi ní níbi iṣẹ́.
Ọmọ tó ń sanwó oṣù ẹ̀.
Tí mò ń san salary fún ni.
Okay.
So mo kàn ṣàdédé develop interest nínú ẹ̀. Kò dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí tẹ́lẹ̀. Wọ́n wá pé why sudden change? Bọ́n nǹkan tí mo rí lára ẹ̀ ni pé tẹ́lẹ̀ ó dàbí ìgbà tó wà sluggish. Bọ̀ nísìn ó ti jáfáfá, ó tún ti máa rámú yàtọ̀ sí ti tẹ́lẹ̀. So ìyẹn dẹ̀ rí ilé ló empty yàtọ̀ sí ẹwà gàjí, kò sẹ́nibọ̀dì ńbẹ̀. So èèyàn ń dàgbà rí, irun funfun rèé bíi ti di tọ̀dọ̀ yín yẹn kú. Tó kó dẹ̀ tó di pé irun funfun gbà gbogbo orí tán, kí ọ̀nà tètè wá kan ṣe kan ni mo wò pé a ká kò nú ẹ̀ dáadáa. Ọ̀rọ̀ wa dẹ̀.
So fẹ́ candid opinion mi?
Yes, sir.
Òótọ́ máa ní pé ẹṣin ò ń jẹ koríko abẹ́.
Ìyẹn mò ń rò.
But on this occasion, tí intention yẹn wà genuine, tó fẹ́ fẹ́, tí ò ń ṣe pé bóyá o fẹ́ ṣàjọ fẹ́ sá lọ. Then go ahead. Kí ló fi ń ṣèyàn?
Ayé ò ní sọ nǹkan kan.
Gan sí nǹkan láyé máa sọ, mo ṣe sọ sí intention ẹ, ó genuine.
Ó jẹ́ ni.
Ó ti yẹ.
Ó jẹ́ ni.
Tí ò ń ṣe pé bóyá o fẹ́ lọ ṣe wà àgbà yẹn, o fẹ́ fọwọ́ lágbá lójú.
Níbi tí mo bá dé kì í ṣe tó máa ní mò ń ṣàyàn kan jẹ.
Ṣé tí ẹ rí ẹ jẹ koríko abẹ́ yẹn? Bàbá arọ ni. Ẹ ṣe máa ń jẹ koríko abẹ́. Ok, ṣé tí koríko fresh ń bì tí wèrè koríko kan wá wà lọ́kàn? Ṣé ìyẹn lẹ ṣe máa lọ jẹ?
Kí ni ó kàn gàjí pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ yìí? Ẹ dodo náà, ẹ kí ó dé? Orí mi, ó kò kéèkù.
Mo kí yín.
Ó kéku o.
Ó kò kéèkù gàjí.
Bẹ́ẹ̀ ni lọ jẹrẹ. Ah, kí ló ń ṣe?
Òkì iṣẹ́ tí ń di ni.
Ah, nígbà tó ń ṣe bọ̀dà máa parọ́ mọ́ ẹni. Wọ́n lò ká wọn, ò ní òkè wọn. Ó yá sí sorry.
Sorry sir. So irú ọmọ tẹ́ ń sọ yẹn ẹ
Ẹ ta ló pe owó tí ta ló pe gàjí sọ̀rọ̀ yìí? Ṣé o rí pé bí family meeting ni? Ẹ ti fàyè gba gàjí nulẹ̀ yìí.
Irọ́ ẹ wà á ti jẹ́ kémi náà understand sir. So ìgbà tí mo dẹ̀ à ń gbọ́ ni mo ṣáà pé.
Ẹ wá ti sọ fún.
Bẹ́ẹ̀ ni sir.
Nǹkan tẹ́mi kàn fẹ́ kẹ́ bá mi correct ẹ̀ fún ni wípé ó ní ọ̀rọ̀ tẹ́mi ń sọ fún yín sìn, ẹwà tí wàá sọ fún un. Ṣó yẹ kí ẹwà gbé ọ̀rọ̀ nù ilé kó gbé wá fún gàjí ń ta?
Ẹ̀yin ẹ̀ kò yẹ ò yẹ kí ọ̀rọ̀ ilé fún fẹ́ǹsì.
Ẹ má bẹ́ wá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ òfin fẹ́ǹsì ẹ̀ nànà lọ̀rọ̀ gbà á. Ṣé bẹ́ẹ̀ ẹni ará ilé kejì náà máa ń sọ pé ọ̀rọ̀ òfin fẹ́ǹsì inú ilé dẹ̀ lèmi wà.
Ẹ ṣé ẹ ti change status gàjí nulẹ̀ yìí ni? Ṣé bí gate man?
Nítorí pé mo dá mọ́mọ́ tọ́ ni. Mo dá gàjí mọ́mọ́ tọ́ ni.
Ẹ̀yin ilé ti ń pa lórí o.
Má jẹ́ òpẹ́ lórí o. Má jẹ́ òpẹ́ lórí o.
Ó kọjá ìyẹn o.
Má jẹ́ òpẹ́ lórí o.
Tó bá tẹ̀lé wàá rẹ̀yìn fi èmi tó jẹ́ pé.
Àbí nígbà tó ṣe bẹ́ẹ̀ ra délé.
Baálé ilé ara.
Kí ni mo rí wọn fi?
Orí wọn fi jọ ṣe sorry.
pé kò Ah, sorry sir.
Adédèbí náà wàá gbé bùkátà tí wàá pé ìyàwó ẹ lóyún kẹfà.
Ó tọrọ owó lọ́wọ́ yín.
Gàjí.
Ẹ ṣáà ní lọ síta.
Anyway, rẹ.
Ẹ gbọ́ àṣẹ ń Go ahead.
Go ahead kò ṣe.
Ó ti tán gbà. Nǹkan tẹ́mi fẹ́ gbọ́ Òun nìyẹn.
Kò sí nǹkan tó fi ń ṣe yẹn.
Ṣé ẹ ti understand?
Kó máa dé bá mi, ayé mi kò nítumọ̀. Ìrìn àjò mi kò lọ dáadáa.
Oh, àwọn Insta blog yìí wọ́n ní pààyàn. Wá sórí gbọ́ kí ni ìdè máa ti ṣàtọ́kù. Ah, kí leléyìí?
Ah, mo see wọn fine o. Wow, what a beauty. Ọ̀gá mi ń pè mí. Kí ni time? Ah. Hello, sir.
Hello, Ìtùnú.
Ẹ kálẹ́, sir.
How are you?
I'm very fine, sir.
Báwo ni weekend ẹ?
It was fine, sir. How about you, sir?
Oh my God. Ìtùnú, mo ti sọ fún ẹ time down number. Mo ní kó má máa lo sàásà fún mi mọ́. Kí ló ṣẹlẹ̀? Mo sọ fún ẹ láìmọye ìgbà náà. Okay, that's okay. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ ní kí ni program ẹ lọ́la?
For tomorrow. Tomorrow being the weekend. No plan, sir.
Because mo fẹ́ kémi àti ẹ jọ jáde.
Come again, sir.
Mo fẹ́ kémi àti ẹ jọ jáde.
Okay. Yes, sir, I'm free, sir.
Okay. If that should be the case, I'll send the address bí a ṣe máa pàdé. Màá send ẹ sí.
Okay, sir. Okay.
Good night. Sweet dreams.
And you too, sir. And you too.
Kí máa fi àlùbà Elédùà.
Àbí mo lálàá ni? Ọ̀gá mi pè mí by this time, like to hate.
Ìtìjú kó máa dé bá mi, ayé mi kó nítumọ̀.
Ká jọ jáde.
Ìrìn àjò mi kó lọ dáadáa, àsìkò tó bá yẹ kí n jèrè.
Ha. Okay. Okay.
Kọ́mọ aráyé kó máa tún mi dá, ọmọ afọ́jú.
Ìtùnú, ṣé o really gbádùn ara ẹ díẹ̀ àbí?
Yes, sir. Ọ̀gá, gbádùn ara mi is like understatement. Mo enjoy ara mi, like it was so much fun. Thank you very much, sir.
Ìwọ ló yẹ kí mi dúpẹ́ lọ́wọ́ ẹ because tí n bá invite ẹ fún outing, tó bá refuse pé o ò tẹ̀lé mi, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. So thank you so much as well.
Thank you very much, sir. I really appreciate it, sir.
You're welcome. You're welcome. Ẹ nǹkan kan wà tí mo ti ń try láti correct ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó dẹ̀ fẹ́ change. Mo dẹ̀ mọ̀ pé bẹ́yìn obìnrin ṣe máa ń ṣe nìyẹn. O ti mọ ohun tó ń ṣẹlẹ̀, but o mọ̀ọ́mọ̀ má fẹ́ change. Stop using ẹ, ẹ, ẹ. Má lo ẹ fún mi mọ́ so that a lè free inú ara wa, a lè wọnú ara wa dáadáa.
Ọ̀gá, mo ti mọ̀ pé ẹ ti máa ń sọ fún mi pé kí n má lo ẹ fún yín mọ́, kí n má ṣe sir fún yín mọ́. Ṣùgbọ́n ọ̀gá, ó difficult gan-an. Like, mo tẹ̀ sometimes mo máa ń try, but it's not easy.
Kí ló difficult ń bẹ̀? Kò sí nǹkan tó difficult ń bẹ̀ náà. Èmi mo sọ pé Adégún, èmi náà mo tún sọ pé Adé Ògún mọ́. Ìwọ rí mi fín ká lè free dáadáa, ká lè wọnú ara wa dáadáa, Ìtùnú.
Ah, ọ̀gá. Ọ̀gá, mo máa try.
Okay, kò sí problem. A máa ríra lọ́fíìsì ní Monday.
Sure, sir.
Okay, all right.
Monday. Thank you very much, sir.
Go take care ẹ.
You know, sir.
Bye bye.
Bye, sir.
Just like that.
Eh?
Ìtùnú, just like that.
Eh?
Ìtùnú, just like that. Not even a hug àbí kó kiss me.
Hug, hug, right.
Hug yẹn ló better.
Ó dàbọ̀, ọ̀gá.
All right.
Èdùà ṣọ́ mi
Bye.
Go take care, okay?
lọ́wọ́ ẹni bí, Èdùà ṣọ́ mi lọ́wọ́ eléni ní ènìyàn.
Dàbọ̀, sir.
Má jẹ́ káyé rí mi mú kí n má rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà. Kí n má ṣe kóńgẹ́ ibi kíbi má jẹ́ tèmi. Àfòyà ibi, ibi kò jìnnà sí mi kọ́ máa ráyé máa dẹ́mi mi lé.
Èyí, Bólú, Bólú wá, Bólú! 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 Ẹ̀mí ló mo ti sọ fún ẹ pé kò yé máa kíkí ní ìsétí. Ṣé wọ́n ní èèyàn tí kíní ti ṣe léṣe ni? Àwọn míì wà ní títì, tírélà máa tẹ̀ pọ́npọ́npọ́npọ́npọ́n, wọn ò ní gbọ́. Àwọn máa wà lórí ọ̀kadà, wọ́n máa ń fọ, wọn ò ní gbọ́. Ṣé o gbọ́ ọ̀nà dáadé látẹ̀kọ̀? Báwo ló ìfẹ́ gbọ́ nígbà tó gbọ́ tèmi gan pariwo pé Ọlọ́run ṣàánú mi. Ah, dáàdi, ẹ ra, ẹ kú àtàárọ̀.
My dear, how are you? Àtàárọ̀ ni.
Ah, ẹ pẹ̀lẹ́.
I'm so happy.
Èmi náà rí bẹ́ẹ̀. Dáàdi, kí ló ṣẹlẹ̀?
Yes, sir.
Kí ni ìròyìn ayọ̀?
Wait, you see, o mọ contract tí o máa ń gbàdúrà fún lọ́sàn-án lóru tí mo ní àwọn 15 other companies lájọ bid fún.
Bẹ́ẹ̀ni dáàdi. Mò ń gbàdúrà àtàwẹ̀.
Really?
Ní èní yìí, mo sì gbàwẹ̀.
Ó ti bọ́ sí.
Ah! Olúwa mi, mo dúpẹ́. Hey! Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Daddy, mò ń bọ̀ náà, mò ń bọ̀. Olúwa ọba tí kì í dojú ti èèyàn tiẹ̀.
This is the one.
Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ah! Ọlọ́run tí ò jẹ́ kó jó àdúrà tì mí. Ah! Bàbá dáadáa ó mà ṣe.
Thank you, Lord.
Bàbá dáadáa ó mà ṣe.
Thank you, Lord.
Agbanilágbàtàn ó ṣe. Ah! Mo ní bàbá nígbẹ́jọ́.
Ṣé bàbá?
Bẹ́ẹ̀ ni, níbi táwọn èèyàn ti ń náwó, tó ń nára, tó ń lo connection ayé.
Exactly.
Connection wa tó ṣọ̀, bàbá mi tó ṣọ̀.
Thank you, Jesus.
Olúwa ṣe.
Thank you.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
You know what? That is why tí mo fi count ara mi so lucky to have you as a wife.
And I am the luckiest woman on earth.
Ah. Tí mo ní ẹ ní ìyàwó mi. Man, mi ò mọ bí láyé mi bá ṣe rí without you. My dear, I'm most grateful. Thank you very much.
You're most welcome, my darling husband.
Thank you. Thank you.
Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe nísìnyí.
Yeah.
Ẹ máa wọlé lọ láti lọ freshen up.
Okay.
Èmi náà ti dáná ní kitchen, ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo ṣe break ni.
Mm-hmm.
So tẹ́yìn bá máa fi ṣe tán, èmi àti set dining.
Really?
Àjọ wa jẹun.
Jẹun.
Because this calls for celebration! A big one!
I'm coming there.
Okay.
Ah.
Olúwo ṣé, Olúwo ṣé tó fi mí ṣaya rere lọ́ọ̀dẹ ọkọ, tó ń jẹ́ kí inú ọkọ mi máa dùn pé ìyàwó ni mo fẹ́ yìí, tí kì bá kí ṣèwọ, ṣe báwọn kan náà máa sọ pé irú ìyàwó wo ló fún mi. Olúwo ṣé. Ah.
Oga, you called me, sir.
Check this one.
So, sorry, sir.
Ṣọ́dẹ̀ ni ẹni. Ṣó wà ókè? Ah, mo ju fáìlì ẹ, o dẹ̀ ń ṣe bí pẹ́pẹ́yẹ bí ìgbà tí náà gbé ẹ.
I'm so sorry.
Ṣó gbádùn? Ṣé ni mo jùlọ ẹni?
Ẹ má bínú.
Àbí mo lẹ̀ ẹ́ lámà?
Ẹ má bínú. Ẹ má bínú.
Kúkú bàjẹ́ pátápátá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Sorry, sir.
Destroy, destroy yányán. Káyé ẹ náà destroy straight.
Ẹ má bínú, sir.
Torí ò gbádùn, ò wà ókè. Ok, nígbà tí mo gba fáìlì kúrò lọ́wọ́ secretary, kí ni nǹkan tí mo sọ fún?
Bẹ́ẹ̀ni, sir. Secretary. Okay, èmi secretary. Okay. Okay. Ẹni kí n fún wọn kọ́ cross check ẹ ni, sir.
Kan cross check, kan cross check, ṣo gbádùn, ṣo ní mánà, kan cross check àbí kan correct ẹ̀?
Bẹ́ẹ̀ni, sir. Sir. Ẹ kó cross check kó wá correct ẹ, sir.
Oh my God, Ọlọ́run. Ok, nígbà tó wá ṣe tán, ṣé ìwọ ló gbà lọ́wọ́ àbí mi mo gbà lọ́wọ́?
Okay. Èmi mo lọ gbà lọ́wọ́ ẹ̀, sir.
Ok, ṣé o dẹ̀ confirm corrections tí mo ní kó ṣe, ó ti ṣe?
Eh? No, sir. Mi cross check ẹ, sir.
Ok, o cross check, o kàn ṣe kí ni?
Yeah, but ó sọ pé òun ti cross check ẹ, pé òun ti ṣe
Nǹkan tí mò ń bi ẹ náà nìyẹn, mi sọ fún ẹ pé ó sọ pé òun ò ṣe. Ṣé wọ́n cross check, o confirm correction tí mo ní pé kó ṣe lórí ẹ̀?
cross check ẹ, sir.
O cross check.
Mi I'm so sorry, sir.
Sori kò stupid. Sori pé orí ẹ ti dàrú. Sori pé o mọ̀ nǹkan tó ń ṣe.
Ẹ má bínú, sir.
Ṣo mọ̀ pé ò gbádùn? Ok, mo ní pé kéèyàn ṣe correction. Ìwọ dẹ̀ rèé, ó dẹ̀ gbà á lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ find out bóyá ó ṣe correction yẹn àbí kò ṣe correction. Kí ló fi yàtọ̀ sẹ́ni tó lọ print odidi project tí ó wò ó, tí ó pé error ẹ̀ kéwú náà fi kọ gbogbo nǹkan tó wà ń bẹ̀, kò sí typing kò báyìí tó wà òkè tó dẹ̀ ń gbé bọ̀, táwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní títà ń da brain wa láàmú? Kí ni ìyàtọ̀ wà tiẹ̀?
Ẹ má bínú, sir. I'm so sorry, sir.
Ah, you're so sorry.
Yes, sir.
Ah, ó ti ti rí o, ó ti ti rí, ó ti bend o. Honestly, ah, kí ló ṣe é gangan náà? Ìtùnú kan sọ fún mi, kí ló ṣe é tó ń fluctuate? Mo fẹ́ mọ̀. Tó sọ̀rọ̀ ẹ̀dínà NEPA tó ń fluctuate, ó sọ̀rọ̀ ẹ̀ òun ṣe bí ups and down. Tó bá dà lẹ́nì, wàá wọ́ lọ́la. Tó bá dà lẹ́nì, wàá bend lọ́la. Kí ni ìṣòro ẹ̀ gangan náà? Eh?
Sir.
Okay, this is my decision right now. Bẹ̀rẹ̀ sí ní wo aago ọwọ́ ẹ̀. Mo fún ẹ ní just 30 minutes.
Okay. 30 minutes, sir.
Àti wọ́ àtẹni tó type kó correct ẹ̀ right away, or else tó bá ṣe, wàá rí pípọ́n ojú mi.
Ah. Yes, sir. 30 minutes. Ah, kí ni time? Ah, ibo ló lọ? Why did you leave me? Ibo ló lọ? Ibo ló lọ látàárọ̀ tí kò tó dálẹ̀ sí?
Má bínú sí mi. Ṣòro ẹ̀kan tí mo sọ fún ẹ pé mo fẹ́ lọ wo bàbá mi. Ìgbà tí mo máa dé bẹ̀, inú mi ò dùn sí condition tí mo bá wọn. Ìyẹn ló jẹ́ kí n pẹ́ díẹ̀. Pẹ̀lẹ́.
Bàbá bàbá náà ló fi máa mú mi. Ẹyin tó bá ti lọ bẹ́ẹ̀, ó ṣàmù tí mo ṣe máa ń rí. Ẹyin kí la fẹ́ ṣe sí báyìí? Kí mo fẹ́ ṣe? Ọ̀gá mi ti ń bínú.
How many minutes ló fún ẹ láti correct ẹ?
30 minutes, just 30 minutes to do all this, all this.
Ó yá, farabalẹ̀. A máa correct ẹ in the next 2 minutes.
2 minutes.
2 minutes to do all of this? Wọnú mi. Wọnú mi, wọnú mi. Just come in, come in already. Wọlé, kí ló ń dúró ṣe? Ọ̀gá mi máa tó dé. Wọlé, wọlé. Okay, 2 minutes.
Ilé ìwà ga jù. But dúró, dúró. Báwo ló ṣe ṣe? Ẹ dúró, ṣé 30 to 40 minutes kọ́ lọ́gàá fún ẹ?
30 minutes.
Ó dẹ̀ wá parí iṣẹ́ ẹ̀ láàrin 2 to 5 minutes. No, mo gbà fún ẹ.
Ó ti gbà.
Ah, no.
Ṣé bẹ́ẹ̀ lè máa fojú kéré mi nílé iṣẹ́ yìí? Like any small thing, me smart, mi jáfáfá. See you. Tó bá jẹ́wọ́ ni ọ̀gá fún 30 minutes láti parí adúrú files ẹ̀. How many minutes ló rò pé wàá ṣe?
Má sọ tèmi. Ṣorí tó bá jẹ́ mi pé ó wá yá mi jù àbí 3 to 4 hours.
Wow.
I'm telling you.
Are you for real? Anyways, in the next 2, 3 minutes, mo ti parí ẹ̀.
Mo gbà fún ẹ.
Like, ó ti gbà fún mi sí.
Ah, no, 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 no.
Like, if ìfẹ́ máa fojú kéré mi mọ́.
I give it to you. You're the boss.
Thank you.
You're the boss. Ṣé a máa lè lọ jẹun tá a fẹ́ jẹ báyìí? Ah, Ọlọ́run, mo gbà fún ẹ. Mo gbà fún ẹ. Ah, mo gbà fún ẹ.
Àfòyà ibi kò jìnnà sí mi
Kí ló dé tó wá fojú mi sọ́nà? Àtìgbà tó o ti pè mí pé o ti dé yànnà, mo ti ń retí rẹ̀.
Ṣé tí wàá miss mi tó tó bẹ́ẹ̀ yẹn náà ni?
Ah, ọkọ mi, bóyá ló mọ bá yùn rẹ ti yùn mí tó. Ó dà Kí ló jẹ, kí ló jẹ, kí ló jẹ, kí ló mu?
Màámi o.
Gbogbo ilé mo fi ro kàkálẹ̀ fún ọ.
Mo jẹ́rìí yín, mo jẹ́rìí yín.
Kí ló jẹ?
Ohunkóhun tẹ́ bá fún mi, ẹ mọ̀ pé màá gbà á. Ohunkóhun. Ah, màámi, kí ló ṣẹlẹ̀?
Kò sí. Mo ń bọ̀.
Àbí mo ti rẹwà sí ni, màámi?
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Má pẹ́ o. Kí ló dé tó fi bọ́ta lára mi?
Ìyá ẹ̀ ti ń sanra. Ó ní mo ṣe jáde. Kó má bàa lé mi síta pátápátá.
Màámi ò lè lé ẹ síta. Ṣùgbọ́n kò yẹ kó jáde lára mi. Mi ì tiẹ̀ lérò pé wọ́n mọ̀ pé ó wà lára mi. Bóyá torí wọ́n ti rí mi tipẹ́ lọ́ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn. Mi ò rò pé wọ́n rí ẹ. Mi ò rò bẹ́ẹ̀. Má ṣàfihàn, má jẹ́ ká fún un lára. Màámi o. Màámi. Ẹ káàbọ̀, màámi. Màámi o. Ẹ ṣé, màámi. Màámi, ẹ jókòó.
Ọ̀ṣun tù mí nínú.
Màámi.
Ìwọ àti ta lẹjọ dé àyìn?
Èmi àti ta ni níbo? Èmi nìkan ni mo wà níbí báyìí. Màámi, èmi nìkan ni. Màámi, ẹ ṣe jókòó kẹ́tẹ́ wojú mi díẹ̀.
Ọ̀pàpà parada, ọ̀pàpà parada, bẹ́jà ńlá bá sọ, àrílẹ̀ omi. Bí kọ̀ọ̀kan bá sọ, àrílẹ̀ odò. Ó yá, gbogbo ìwọ ẹ̀mí òkùnkùn, gbogbo ẹ̀mí àjèjì tí ń bẹ́nu yàrá yìí, mo fẹ́ kó fojú rẹ̀ hàn, kí dúdú ó lọ, kí funfun ó wọlé. Ó yá, parada. Ìsìnkú ọ̀run, èmi ló dé. Kí ni tó ń wá pẹ̀lú ọmọ mi?
Màámi, kí lẹ Má.
Kí ló dé? Kí ló ń tẹ̀lé káàkiri fún? Ó yá, àfúrá, gbéra.
Ẹ màámi.
Bọ́tà, bọ́tà, bọ́tà.
Màámi, ẹ jọ̀ọ́, màámi, ẹ jọ̀ọ́, má jẹ́ kó lọ. Màámi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, màámi, má jẹ́ kó lọ, ẹ jọ̀ọ́.
Ọ̀ṣun tù mí nínú.
Màámi.
Dákun, kí ni tó dàwọ̀ àti ìsìnkú ọ̀run papọ̀?
Màámi, èmi àti àjọ ní àdéhùn kan ni.
Mo ní àǹfààní láti wọnú ẹ̀dá alààyè tó bá gbà mí láyè. Tí ẹni náà bá wá gbà mí láyè tán, mo láǹfààní láti ṣe ohunkóhun tó bá fẹ́ nínú àgọ́ ara ẹ̀. Irú bí ọ̀gá yín ṣe ń bínú sí yín lẹ́nu iṣẹ́, wọn ò ní máa bínú sí yín mọ́. Àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ náà, ó máa dẹ́kun ìbàjẹ́. Ẹ máa máa ṣiṣẹ́, ẹ dẹ̀ máa máa jáfáfá. Gbogbo èèyàn ló máa nífẹ̀ẹ́ sí yín.
Ẹ dúró, ṣé ìyẹn túmọ̀ sí wípé tí bá gbà kí ẹ wọnú mi, ọ̀gá mi tí ẹ rí tó sọ̀rọ̀ sí mi lẹ́ẹ̀kan yẹn, wọ́n á nífẹ̀ẹ́ mi?
Bẹ́ẹ̀ni.
Wọ́n á like tèmi àti ọ̀gá mi, wọ́n á nífẹ̀ẹ́ mi?
Bẹ́ẹ̀ni.
Wait, ẹ dúró, ẹ̀wẹ̀ má dà mí lórí ru. Ẹ tiẹ̀ ti ń dà mí lórí ru látàárọ̀ ọ̀nà tẹ́ ṣe ń tẹ̀lé mi káàkiri.
Ẹ̀yin ẹ fún mi ní àǹfààní náà. Kí ẹ wá wò bóyá mo lè ṣe àbí mi ò lè ṣe.
Wait, is that even possible? Kẹ́ wọnú mi, like, ọ̀gá mi á fẹ́ràn mi?
Bẹ́ẹ̀ni, àmọ́ ẹ̀yin náà ẹ máa ṣèlérí fún mi pé gbogbo àǹfààní tèmi náà fẹ́ látọwọ́ yín nípa bàbá mi tó wà nílé, ẹ máa ṣe fún mi.
Ó dẹ̀ dá yín lójú nǹkan tẹ́ ẹ̀ sọ yìí?
Àdéhùn làdéhùn jẹ́.
Màmá rò ó because.
Ẹ máa rò.
Yeah.
Ẹ máa rò.
Ẹ má sùn mọ́ mi o. Ah.
Ẹ má bínú, inú mi dùn ní.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ mọ̀ kéwèé o, ńlá bàǹtàbàǹtà báyìí, òun lẹ̀ ń dánwò. Ó dáná kò burú, ìsìnkú ọ̀run, kí ni tó ṣẹlẹ̀ gan-an? Tá ń dẹ̀mí ẹ̀ légbodò?
Èmi náà kọ́, ayé ló dẹṣin lóró. Ìlà ò sọ pé òun ò tójú ìyá òun kó. Ayé ló sọ mí di bí mo ṣe dà.
Kí ló bá ẹ dérú bí iṣẹ́ tí mo ti bá ẹ mẹ́? Iṣẹ́ wọ̀sí, iṣẹ́ ìdọ̀tí tó ń ṣe yẹn. Because ordinarily, iléèwé ló yẹ kó wà. Irú, I mean, kó máa wá bí education ẹ ṣe máa ní lọ síwájú. But unfortunately, mo lọ bá ẹ nírú bí iṣẹ́ ìdọ̀tí bẹ́ẹ̀ yẹn. Kí ló rí lè ṣẹlẹ̀ sí ẹ? What happened? Talk to me.
Thank you, sir. Actually, èmi tẹ̀ ń wò yìí, mo ní arúgbó sílé. Ṣé dẹ̀ rí arúgbó tí mo wá ń sọ yìí? Bàbá mi ni wọ́n. Afọ́jú dẹ̀ ni wọ́n pẹ̀lú. So wọ́n ò lè ṣe nǹkan kan nínú ilé mọ́. Èmi náà ni mò ń dá ṣe gbogbo ẹ̀. Priority mi dẹ̀ ni wípé kí n tọ́jú wọn, kí n fún wọn lálàáfíà tó péye. Nítorí ẹ̀ lẹ ṣe bá mi nídìí iṣẹ́ tí mo ń ṣe yìí.
Yeah. Well, anyway, I'm sorry about that. But okay, kí ló wá fi pé mi lè ṣe fún ẹ báyìí? Ṣé tí n bá ní kó further education ẹ ńkọ́?
Ah, sir, mo appreciate ti education tẹ́ sọ yìí, but drop out ni mí. Education náà kì í ṣe priority mi for now. Priority mi gangan ni kí n tọ́jú bàbá mi, kó ba lè ní ìtọ́jú tó péye, kí ara wọn lè yá, tí wọ́n máa fi wà ókè lèmi ń lé kiri. Bẹ́ẹ̀ ni, drop out ni mí, so mo ti pàwé tì tipẹ́.
Ah, sórí bí mo ṣe rí ẹ, ìfẹ́ kan kò sí mi lọ́kàn yìí pé ah, ọmọ yìí, I need to assist her. Tó bá jẹ́ bẹ́ẹ̀, báwo ni mo ṣe lè rí daddy ẹ?
Ah, ẹ lè rí wọn, wọ́n wà ní.
Wọ́n wà lé?
Bẹ́ẹ̀ ni.
Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé o set láti tẹ̀lé mi lọ? Bí ká jọ délé yín?
Bẹ́ẹ̀ ni, sir.
It's okay, let's go.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ṣé ọlálejò ni?
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Ah, ẹ pẹ̀lẹ́ mọ̀.
Èmi ni ibi mi wà wájú bí.
Iwájú yín.
Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Ẹ̀yà ọkùnrin ni, ọkùnrin ni sà.
Ah, yes, Yes sir.
Bàbá mi. Ṣé rí níbi tí mo ti ń ṣiṣẹ́, ó ní ọ̀rẹ́ mi kan. Though wọ́n ti wá yín wálé, ọjọ́ tí wọ́n wá ẹ̀ sí nílé. Àwọn ló wá bá mi rán family doctor wọn wá sílé kó wá ṣe àyẹ̀wò fún yín.
Ah, dókítà.
Bẹ́ẹ̀ ni mo wá ń bì.
Ẹ sà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir.
Ah, ọ̀gá rẹ̀ mọ̀ ṣe ohun. Wọ́n mọ̀ ṣe ohun. Ah, àmọ́ okùn àgbo eléyìí ti dorí ìwo. Ẹ bá ti ṣèyọnu. Ọba sọ fọ́gá rẹ pé kọ́mọ̀ lè ṣe náwó, kọ́mọ̀ náwó kankan dànù mọ́. Okùn àgbo eléyìí ti dórí ìwo.
Ah, bàbá mi, ẹ lè gba kámú.
Wọ́n ti gba kámú.
Àbí o.
Ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò fún yín.
Ṣé ẹ rí? Ṣé ẹ rí dáàdì?
Ojú inú lè jò ó lò lókù.
Bẹ́ẹ̀ irọ́.
Ẹja.
Ó dáa náà, tẹ́ bá tún lálàáfíà ara, ìyẹn náà ò burú.
Ṣé ẹ rí bàbá, ẹ wò, ẹ má yẹ ká sọ̀rọ̀ jù.
Dókítà ni wọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nǹkan tí àwa specialize lé lórí òun ni ìtọ́jú ojú. Ṣé understand? À á gbìyànjú agbára wa, à á examine nǹkan tí ó ń ṣe yín. Wẹ́ ẹ jẹ́ ká nígbàgbọ́ ní Ọlọ́run pé gbogbo nǹkan tí a fẹ́ ṣe ó máa bọ́ sí dáadáa.
Wọ́n máa examine ojú yín ni. Tó bá ti wò ó dáadáa, á mọ nǹkan tọ́lọ́run lè ṣe. Ọlọ́run ní ká fi gbogbo ẹ̀. Àwọn doctors máa gbìyànjú.
A kàn gbìyànjú náà, but a máa try.
Àánú.
Bàbá mi.
Wọ́n jẹ́ ká náwó olówó dànù.
Ẹ náwó olówó dànù.
Níbo lẹ́yìn ìgbàgbọ́ yín sí bàbá?
Ọ̀gá rẹ̀. Ah, mo gbàgbọ́.
Ẹ̀hẹ́n.
Thank you, doctor.
Mo gbàgbọ́.
Àbí náà.
Thank you.
Ah,
Ẹ ṣé mo nǹkan?
ó bá ń dúpẹ́ lọ́wọ́ ọ̀gá rẹ̀. Kó ní mo ló ṣe o.
Ó dáa, mo máa dúpẹ́.
Ọgbọ́n.
Ẹ mo ń bọ̀. Mo fẹ́ kọ́kọ́ bá yín gbé tíì tí mo pò fún yín. Kẹ́ kọ́kọ́ mú kára yín balẹ̀ kí dókítà tó wá bẹ̀rẹ̀ nǹkan tí wọ́n wá ṣe.
Ẹ ó yá, ó yá, ó yá.
Ṣé wọ́n fẹ́ gún mi lábẹ́rẹ́?
Ah, no, wọ́n ò gún yín lábẹ́rẹ́ o. Wọ́n kàn fẹ́
Ṣe àwọn àyẹ̀wò kéékèèké kan ni.
Then a máa sọ̀rọ̀ kọ́ bá ṣe máa gbé yín dé ilé ìwòsàn gangan tí wọ́n ti máa rí gbogbo equipment
Ṣé wọ́n yọ?
Ah, ah, bàbá.
Wọ́n ní yọjú yín kúrò, bàbá
Bàbá, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù. Nǹkan tó yẹ bá yẹ ká ṣe, mo fi dá yín lójú pé a máa ṣe everything dẹ̀ máa wà okay.
Doctor, màá mú mi wá fún yín náà.
All right. Ọ̀dà, ẹ ṣe gan ni, ẹ má pẹ́.
Bàbá mi, mò ń bọ̀, ṣe gbọ́.
Àánú.
Ẹ pẹ̀lẹ́ dáàdì.
Ọ̀kàrẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ojú inú mi ò ní fọ́, tòde mi náà ò ní fọ́, àtúnidá ò ní tún wá dá ọmọ.
Bàbá mi. Ẹ ṣáà wà okay. Ẹ rọra o. Ẹ wò. Ẹ jẹ́ àjọ sí ibi báyìí náà.
Tiẹ̀ gbọ́nà àánú.
Bàbá mi.
Ó dùn mí pé mo ríran rójú arákùnrin tẹ́ ń pè sífù yìí tí ń tọ́jú rẹ̀, tí ń tọ́jú mi. Mo rójú rẹ̀ kí n tiẹ̀ mọ̀ bí n bá ti ń sọ̀rọ̀ bóyá inú rẹ̀ ń dùn sí ní tí mo sọ, bóyá ó ń rẹ́rìn.
Bàbá mi, inú wọn dùn gan ni o. Ó dẹ̀ dùn mí tòótọ́ pé ẹ rí wọn. Àti pé bẹ́ẹ̀ ṣe dúpẹ́, ìyẹn náà wà okay. Bàbá mi, ṣé rí, tọ́lọ́run bá padà ṣe, nítorí pé a mọ nǹkan tọ́lọ́run lè ṣe. Tọ́lọ́run bá bá wa ṣe, tẹ́ padà fi ojú yín méjèèjì tẹ́ fi rí mi. Ìgbà yẹn, ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́ bó ṣe yẹ kẹ́ dúpẹ́.
Àmọ́ níbi tó tiẹ̀ ṣe dé yìí náà kójú ó tó là, ìbá tiẹ̀ wá dùn mọ́ mi nú tá a bá tiẹ̀ á rí ọpẹ́ náà dùn kanlẹ̀ torí gbọ́ná jẹ́ ń bi ọ́ léèrè. Kí ni ìdí tí ọ̀gbẹ́ni tó ṣe ń ṣètọ́jú rẹ tí tó ń ṣètọ́jú èmi bàbá rẹ?
Ṣé rí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kan jẹ́ aláàánú èèyàn ni. Èmi nìkan kọ́ ló ń ṣe lóore o. Ṣùgbọ́n Mi ò mọ nǹkan tí wọ́n rí lára mi tí wọ́n fi ń ṣe mí ládùúrú oore báyìí tọ̀ọ̀tọ̀. Àtìgbà tí wọ́n ti fojú kàn mí náà ni àánú mi ti wà lójú wọn. Wọ́n fẹ́ tọ́jú yín, wọ́n fẹ́ kẹ́ ẹ ní àlàáfíà tó péye, wọ́n dẹ̀ fẹ́ tọ́jú èmi náà.
Orí àánú.
Bàbá mi.
Mo fẹ́ kó o gba kinní kan wò. Ẹni tí ń ṣe wá lóore ńlá báyìí, tó tún ń dọ́gbọ́n tó fẹ́ mú wa kúrò nínú ìṣẹ́, tó fẹ́ mú wa kúrò nínú ìyà. Tírú rẹ̀ bá lè jọ́kọ̀ rẹ̀, ó rò pé ìyá pín.
Bàbá mi, ó dùn mí tòótọ́ pé ẹ rí ẹni tí à ń sọ yìí. Àgbàlagbà ni wọ́n.
Èyún gan-an ló dá ọmọ pàgbà ní tọ́jú ọmọdé. Àgbà ní tọ́jú ọmọdé. Yóò ṣe bàbá rẹ̀, yóò ṣọkọ rẹ̀ nu.
Ṣé wá rí? Lóòótọ́ ni wọ́n ti kọnu ìfẹ́ sí mi. Wọ́n ti níyàwó sílé, wọ́n dẹ̀ ti bímọ. Nítorí ẹ̀ ni mi ṣe lè gbà fún wọn.
Ah, ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí.
Kò tí mọ̀ pé nǹkan tẹ́ máa sọ nìyẹn.
Ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí.
Dádì wa.
Bẹ́ẹ̀ ni mà.
Ọkọ tèmi tọ́lọ́run fi ṣe orí ilé.
In fact, last week mo gbọ́ pé wọ́n ti fẹ́ gba ilé fún ọmọ ìyá àti bàbá ẹ̀.
Ẹ̀yin gbọ́?
Bẹ́ẹ̀ ni mà.
You see, this is the problem I have with you people. Èèyàn kan á sọ nǹkan, èèyàn kan á gbé, eléyìí á gbé fílẹ̀, eléyìí á gbé fílẹ̀. Wọ́n wá fi ẹ̀yin ṣe aṣojú. Wọ́n ṣe gbé fún yín, tẹ́yìn náà wá gbé lù mí láyà báyìí. Káyà mi wá ga, kí lèmi dàrú, kí n bẹ̀rẹ̀ sí ní máa bá ọkọ mi jà lórí nǹkan tí kì í ṣe fact.
Rárá. Rárá.
This is the problem I have with you people. Why do you keep doing this? Ṣé mo pé rumour ni wọ́n ń pe nǹkan tẹ́ ṣe?
Kò ń ṣe rumour.
Kì í ṣe rumour.
Bẹ́ẹ̀ ni mà. Last week mo sì rí wọn pẹ̀lú ọmọ yẹn tó gbé lọ sí shopping mall, tó lọ ṣe shopping fún.
Ṣebí ẹ ṣẹ̀ṣẹ̀ sọ nísìnyí pé ẹ gbọ́ ni, ẹ tún sọ pé ẹ rí.
Last week mo sì rí wọn, wọ́n gbé ọmọ yẹn lọ shopping mall tó lọ ṣe shopping fún. Mo rí àwọn méjèèjì pọ̀.
Ẹ̀yin náà tún rí wọn.
Mo rí wọn, mo rí wọn.
Because wọ́n sọ fún yín, so ẹ wá bẹ̀rẹ̀ sí máa ṣọ́ wọn.
Mo tún rí mi ní ìmí tún ni mo rí. Mo lè fi picture ọmọ yẹn gan hàn.
So ẹ fi ojú ara yín rí.
Bẹ́ẹ̀ ni, mo lè fi picture hàn yín, òun rèé. Òun lélẹ̀. Street kẹta yín báyìí ló ń gbé.
So ẹ ní sọ̀rọ̀, hold on. Ẹ mú fóònù yín, ẹ lọ fi ń ya ọkọ mi.
Mo lọ ra relaxer ni.
Do you know that this is a criminal offense? No! What right do you have to just pick your phone and then snap people without their consent?
Mo fẹ́ ṣoore fún yín ni.
Ṣé ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ fara yín balẹ̀ gan. Are you a journalist?
Rárá mà.
Ṣé ṣe any training on journalism?
Rárá mà.
Are you in the media?
No ma.
Ẹ dẹ̀ ń yọ fóònù yín, ẹ lọ fi ń snap àwọn èèyàn kiri.
Mo fẹ́ fi hàn yín ni.
Ta ló bẹ̀ yín níṣẹ́?
Ẹ má bínú.
To what end? Kí lẹ fẹ́ gain nínú nǹkan tẹ́ ń ṣe?
Mo fẹ́ fi hàn yín ni.
Kẹ́ fi hàn mí. So ìgbà tẹ́ tí wá fi hàn mí nísìnyí, kí ló ṣẹlẹ̀? So ẹ̀yin ló ń rán wá to destroy my own, to destroy the joy, the peace I'm enjoying in my marriage.
Rárá mà.
Ó dàbí pé ẹ̀yin lẹni salon tó wà ń bẹ̀ yẹn.
Rárá.
Ṣé ẹ̀yin gangan lẹni àbẹ̀ ẹ̀ ń bá wọn ṣiṣẹ́ ń bẹ̀?
Èmi mo ní.
Ẹ̀yin lẹni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rò pé bóyá bẹ ṣe ń rìn kiri yìí, òun ni kò jẹ́ káwọn customers máa bá yín, nǹkan tí ò jẹ́ kọjá yín ta nìyẹn. I can see you're not busy. Bóyá business ò dẹ̀ lọ dáadáa ni.
Ń lọ.
And let me advise you. I'm sure pé reason tí business ò ṣe lọ dáadáa ni pé àwọn customers yín wọn kì í bá yín ní shop. Because time tó yẹ kán wá bá yín, ẹ̀yin á ti rìn lọ, ẹ̀ ti lọ ya àwọn èèyàn tẹ́ ẹ̀ jọ ní business papọ̀.
Mo lọ ra nǹkan ni.
Bóyá tó bá dẹ̀ jẹ́ pé business ò lọ dáadáa ń bẹ̀, maybe you should actually move to another vicinity. Á jẹ́ pé àdúgbò yìí ò gbè yín, ẹ ti ṣe ìwà àbàjẹ́, ti hùwà àbàjẹ́ tó pọ̀ gan sádùúgbò yìí, òun ni gbogbo èèyàn fi sá fún yín.
Ẹ lè wá. Yes, sir.
Now let me tell you, Bíbélì mi jẹ́ kó yé mi pé ọwọ́ tó dilẹ̀ òun lèṣù ń yá lò. Ọwọ́ tiyín ti wá dilẹ̀, òun lèṣù ṣe wá bẹ̀rẹ̀ sí máa yá ọwọ́ yín lò. And your hands are actually blessed Because fún yín láti kọ́ iṣẹ́ hairdressing débi pé ẹ ní ṣọ́ọ̀bù yín, Ọlọ́run fi iṣẹ́ òòjọ́ yín hàn yín, ṣùgbọ́n èyí tó jẹ́ṣẹ́ yín yẹn kò tẹ́ yín lọ́rùn. Èyí tí ò ní any benefit tó fẹ́ dà fún yín, tí ò sówó níbẹ̀, tí ò síyè níbẹ̀, tó jẹ́ destruction ló wà níbẹ̀, òun lè wá kiri. Ọwọ́ yẹn tó jẹ́ pé Ọlọ́run ti sọ pé ọ̀nà tẹ́ máa gbà tẹ́ máa fi ṣoríire rẹ̀, ẹ wá lu ọwọ́ yẹn fún nǹkan tí ò kàn yín, fún nǹkan tó máa bá nǹkan jẹ́. Why?
Mo lọ ra nǹkan ni.
Aunty, let this be the last time tí ẹ máa ever bàbá mi sọ orú nǹkan báyìí.
Ma. Oore mo fẹ́ ṣe fún yín.
Actually, tẹ́ bá pàdé mi tètè, ẹ má kí mi. Torí Bíbélì mi jẹ́ kó yé mi pé tó bá jẹ́ pé ọwọ́ ẹ ló máa mú ẹ dẹ́ṣẹ̀, gé dànù. In this case, neighbor mi ó ti fẹ́ jẹ́ kí n dẹ́ṣẹ̀ and I need to cut you off. Ẹ má jẹ́ ká pàdé. Mi ò mọ̀ yín rí.
Ilé ọmọ yẹn.
No, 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 no. You are an agent of destruction that has been sent from the pit of hell to destroy the joy in my home. So I rebuke you by the power in the name of Jesus. I cast you out. I send you out. I'm sending you back to the pit of hell where you came from. In the name of Jesus. Every agent of darkness sent to destroy the peace in my home, I cancel you by fire. Die, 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 die by fire. Die.
Arábìnrin, wọlé.
A ní mi ò wọlé.
Kí ló dé tí o fẹ́ padà síbùgbé rẹ̀? Àjò ló wà tẹ́lẹ̀, ilé rẹ̀ rèé. Arábìnrin, kúrò nínú wàhálà àti ìdààmú tó wà nílé ayé, kó máa bọ̀ níbi ìsinmi rẹ̀.
Ẹ wò, mi ò tí lè kúrò sí i. Mi lè fi bàbá mi sílẹ̀. Arúgbó ni bàbá mi. Ìgbà tí mi bá fi wọ́n sílẹ̀ ńsìn, ta ló máa tọ́jú wọn?
Má ṣe o, má ṣe o. Àánú, ṣùgbọ́n wọ́n ti di òkú. Bàbá rẹ̀ ò sì lè ní àǹfààní àti rí ẹ mọ́.
Ẹ wò ó, ṣé kò sí bí mo ṣe lè padà lọ sílé ayé ni? Afọ́jú ni bàbá mi. Ẹ jẹ́ kí n lọ tọ́jú wọn fúngbà díẹ̀ sí i.
Ó ti yé mi, ó ti yé mi. Àmọ́ tó bá fẹ́ padà sílé ayé, ó lè ṣe nǹkan kan pẹ̀lú ara yìí. Wàá nílò ara ẹ̀dá alààyè kan. Ẹ̀dá alààyè tó dẹ̀ gbọ́dọ̀ lo ara yìí, ó gbọ́dọ̀ rí ẹ sójú báyìí. Ó sì gbọ́dọ̀ gbà ẹ́ láyè láti lo ara òun kó tó lè ṣe nǹkan tó fẹ́ ṣe nílé ayé.
Tó bá rí bẹ́ẹ̀ yẹn, mo ti ṣetán, ẹ jẹ́ kí n máa lọ.
Ah, wá gbọ́, 30 ọjọ́ péré ló ní láti fi ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe o. Lẹ́yìn 30 ọjọ́, wàá láti padà sílé o.
Mo fara mọ́, ẹ jẹ́ kí n máa lọ.
Ò fara mọ́?
Ẹ jẹ́ kí n padà.
Ó dà, kò sí wàhálà, máa lọ.
Ẹ ṣé aṣọ́nà, ẹ ṣé, ẹ ṣé.
30 ọjọ́ ló ní o. 30 ọjọ́ ló ní o.
Ó dáná nínú 30 ọjọ́ tí wọ́n fún ọ láti lò lórí èèpẹ̀, ó wá kọjọ́ mélòó báyìí?
Ọjọ́ 7 péré ló kù fún mi láti lórí ilẹ̀ ayé.
Màámi, ọjọ́ 7, ó sọ fún mi. Ah, màámi, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sí i, màámi, ẹ jọ̀ọ́. Ohun tó wà nínú mi ló jẹ́ kí ọ̀gá mi nífẹ̀ẹ́ mi. Ẹ má sì jẹ́ kó lọ, màámi, ẹ jọ̀ọ́. Ṣé mo tí mo ṣe wà tẹ́lẹ̀? Màámi, ẹ jọ̀ọ́. Mo fẹ́ kí ọ̀gá mi má fẹ́ràn mi mọ́, màámi, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé ẹ lè ṣe nǹkan sí i.
Ọ̀ṣun tù mí nínú. Ṣé o rí ọ̀gá rẹ, bó bá nífẹ̀ẹ́, yóò fẹ́ pẹ̀lú wà rẹ ni. Bí ò bá sì lè fẹ́ ọ pẹ̀lú wà rẹ, Ọlọ́run ó pèsè ọkọ tí ó fẹ́ ọ bó o ti rí.
Ṣé ẹ rí n tá a ṣe báyìí? Òun ni pé ìsìnkú ọ̀run, mo fẹ́ kó o fojú àṣebí hàn. Ẹni tó ṣekú pa ẹ́, mo fẹ́ káṣírí rẹ̀ kó tú sí gbogbo aráyé lọ́wọ́. Gbogbo ọ̀nà tó gbà, bó ti rìn, bó ti ṣe, ń ràn ọ́ lọ́wọ́. Àti pé pàápàá ìwọ fúnra rẹ, o nílò ìsinmi. Bó o ti jérò ayé, tó o jérò ọ̀run, ìdààmú ni yóò jẹ́ fọ́kàn rẹ. Bó o bá ti ṣe gbogbo ìwọ̀nyí tán, àsìkò ti tó fún ọ láti lọ sinmi. Ṣó o wá rí ọmọ mi Ọ̀ṣuntùmí nínú yóò mọ̀ bá ọ tọ́jú bàbá rẹ̀, jíjẹ mímu, gbogbo bí bàbá ó ti wà lálàáfíà tí nǹkan kan ò fi ní ṣe wọ́n, yóò mọ̀ mójútó. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà èmi náà sì mọ̀ yọjú sí wọn, kọ́kàn rẹ̀ lè balẹ̀ kí wọ́n fúnra rẹ̀ kò lè ní ìsinmi lọ́rùn.
Ṣé màámi?
Yìí o.
Yé! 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 Alo! Majo! Yé! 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 Yé!
Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Yé! Ẹ sọ kó padà.
Bọ́lú! Mọ́mí ní sùúrù.
Yé!
Dádì!
Ọjọ́!
Dádì!
Yé!
Bọ́lú!
Bambi! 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 Bọ́lú! Yé! Majo! Majo! Yé! Ẹ bá mi bẹ̀! Ẹ bá mi bẹ̀! Ẹ bá mi bẹ̀!
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe? Kí ló ṣe?
Bàbá nù! Bàbá bàbá bàbá.
Calm down. Just calm down. My dear, calm down.
Àánú yìí, àánú tó sọ pé ẹ fẹ́, wọ́n tó sọ pé ẹ fẹ́, àánú ọmọ bàbá jù.
No, calm down. Àánú wo?
Àánú tẹ̀ fẹ́.
Mama.
Ẹ kú iṣẹ́ o. Ẹ rọra, ẹ kú iṣẹ́.
Idiot ẹ lélẹ̀.
Kò jù báyìí lọ.
Idiot ẹ náà jù báyìí lọ.
Kò jù báyìí lọ.
Kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbé? Ẹran àgùntàn ta ni mo gbà? Ta lẹni náà tó ń yọ mí lẹ́nu? Ogun ọ̀run bá ń wáṣẹ́ fún wọn. Jẹ́jẹ́ mi ni mo dúró.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ wá yọ mí lẹ́nu láyè mi. Àánú tí ò láàánú lójú. Mo tiẹ̀ fẹ́ bi ẹ́. Ǹjẹ́ ìwọ mọ ìgbà tèmi àtọkọ mi làágùn tá à ń sebẹ̀?
Kò síbẹ̀ ọ̀nà ṣíbí wa.
Kí ló dé tó wá bá wa nígbà tá a dáná ọbẹ̀? Ó dúró sí àyè tiẹ̀, ọbẹ̀ wá jiná, ó dé, ó gbábọ́ wá, ó kó ṣíbí wá, ó wá jókòó tí oúnjẹ tó ò mọ bá ṣe sè. Ǹjẹ́ ìwọ mọ ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ àti àdúrà tí mo fi ti ọkọ mi lẹ́yìn kó tó di ẹni tó dìlé ni? Jẹ́jẹ́ mi lọkọ mi dúró o. Mo mọ̀ pé ìwọ ni o gbà láti jẹ́rìí iṣẹ́ èṣù láti lọ máa dààmú ọkọ mi tó fi ń ṣìṣe. O ti wá dìránṣẹ́ èṣù báyìí, o ti di ẹlẹ́ṣẹ̀, o dẹ̀ ní láti jèrè ẹ̀ṣẹ̀. Fún ìdí èyí,
Ẹ dájú ẹ.
Ajé.
Bíbélì mi jẹ́ kó yé mi pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Aláìlẹ́kọ̀ọ́ ọmọ nìwọ. Torí aláìlẹ́kọ̀ọ́ báyìí dẹ̀ lọ́lọ́run ṣe dá àwa olùkọ́
Bẹ́ẹ̀ni.
láti máa discipline yẹn.
Táwa dẹ̀ jẹ ẹ̀gbà fẹ́ni tó bá ń ṣe bẹ́ẹ̀.
Fún ìdí èyí, ó tọ́ sí ikú. Ẹ̀yin pàṣán.
Mama.
Ẹ jíṣẹ́ t'Olúwa rán yín.
Ó ti lọ báyẹn.
Olúwa ní í fi ṣe.
Èmi náà mọ̀. Tó bá tún ayé ẹ̀ wá, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Jesus.
Inú máa jìn o. My dear, kí ló ṣe, kí ló kó sí ẹnu ìwọ onígbàgbọ́? Mi wait, look here, mi ò fẹ́ àánú. Mo kàn fẹ́ help family wọn ni. Nothing more than that. So ìwọ ló organize tó fi lọ pa ọmọ ọlọ́mọ. Ló fi dá ẹ̀mí ẹ̀ légbodò.
Ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi.
Bẹ́ẹ̀ ṣe kí ni?
Bá mi bẹ̀.
Face your problem alone.
Tẹni bẹ́gì lójú igi arúwé, tẹni bẹ́gì lójú igi arúwé.
Ọmọ ṣé màá ti fẹ́ ṣe. Ah! Gají o, Gají o, báwo ni?
Mo máa wá.
Alálejò.
Bẹ́ẹ̀ ni, alálejò.
Hi, good afternoon.
Ọ̀gá ló lálejò.
Ẹ̀gbọ́n mi.
Yes, mo wá ní kí n escort wọn wọlé specially for special person.
Are you Ìtùnú?
Yes.
Ah! Ìtùnú.
Okay, àbí ìtajọ.
Ó ní. Ah! Hi, sexy, sexy lady. Ah!
I know you know about me like.
Have your seat, have your seat.
Ẹ káàbọ̀. Ẹ̀wọ̀n tá a sọ àjọ
Ẹ̀gbọ́n mi.
Ẹ fi iyọ̀ lẹ̀, ẹ fàbò sílẹ̀. Èwo ni iyọ̀? How are you?
Ọ̀gá, ọ̀gá.
Are you okay? Sit down.
Ah.
Ṣé bí o difficult fún ẹ láti get? Olúwa ṣeun. Gbẹ̀lẹ́.
Yeah.
Anyway, ibi kékeré tí arọra dọ́gbọ́n forí ara wa pamọ́ sí eléyìí.
Wait, did you say ibi kékeré?
Yes.
No, don't do that. This is huge and beautiful.
Ẹ̀yin sọ bẹ́ẹ̀ o. Anyway, this is Officer Gaji. Ọkọ àwọn ọmọge, ọkọ arúgbó, ọkọ ẹ̀lẹ̀, ọkọ òkú, wọ́n ń gbọ́ alágogo lékuléku, abẹ́yìn aró pélémọ pélémọ. Fọ́ọ̀mà ní bó ṣe wà, kò sí nǹkan tí ó kì í ṣe. Kò sí nǹkan tí ó ń ṣe.
Ọ̀gá, sorry.
Ó sáà fẹ́ kọ́ mọ bí ta ti pàdé. Kò sí wàhálà, kò kọ́ anybody.
Kí tiẹ̀ tó débí, this man has been so wonderful. Like, he has been making me laugh. And he has done all the introductions, believe me.
Ọ̀gá, ẹ mójú lọ sọ́jà.
Ó ṣe ẹ ṣe gan.
Supermarket gangan lè gbé wálé.
This is ẹwà tó mi. Torí beauty ẹ, ẹwà. See the beauty. Àbúrò ẹyọ kan tí mo ní nìyẹn.
She's very beautiful.
Mọ́mì wa ló jọ. Èmi jọ dádì.
I thought as much.
Anyway, let me do the proper introduction. This is Itunu, my wife to be.
You're welcome o.
Thank you, thank you very much.
So ilé tó fẹ́ mọ̀, òun náà ló ti dé yìí o. Mo ò ní skeleton kankan ní cupboard. Àbúrò mi rèé, ẹ̀ǹtajọ́ ń gbé rèé, so kò sí nǹkan kan. Èmi àtàwọn àtọlọ́run nìkan náà ni. Before anything, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu, ká ṣe é lálejò.
Ṣẹ̀ṣẹ̀rẹ́ mi, èmi wà ní kitchen kẹ́ tó wọlé. In fact, ẹ mọ̀ ń rìn.
Really?
Yes! Varieties ni mò ń sè, nǹkan tẹ́ bá fẹ́ ní kẹ́ sọ. A ní wine, a ní everything, a ní juice.
Mo sọ pé tẹ̀sán máa tọ́jú mi bíbá ilé.
Máa fọṣọ fún ẹ fúnra mi bí táwa kẹrìndé ilé àwọn ọkọ ló ń fọṣọ. Àwọn máa ń kẹ́ obìnrin ní ojú ni.
Ẹ mọ̀gá, èmi ń wò pé instead tí kíyẹn tó jiná, pé kí mi lọ sí eatery, kí n kàn lọ get àwọn oríṣiríṣi wá, from donut, meat pie, sausage roll, kí n bọ́ sórí rice, kí n mú chicken. Mi ní kẹ́ ẹ fún mi lówó, fúnra mi ni màá sanwó ẹ̀ o.
Inú bílẹ̀.
Àbúrò, mo ní owó lápò.
Ok, tó bá padà wá, ó kì í sìn tó náwó fún ìyàwó mi, wàá ṣe kí ni eventually wàá béèrè owó lọ́nà wa.
Owó àbúrò bẹ̀rẹ̀ fún mo fẹ́ ṣàlejò ní. Mi ò lè béèrè.
Okay, anything tẹ́ bá ti ṣe, she's okay with that. But before then, ẹ lọ ṣe whatever tẹ́yìn bá fẹ́ ṣe, ẹ jẹ́ káwa lọ sókè.
Hello, okay,
Gbá kitchen lọ. Gbá kitchen lọ.
Kò sí wàhálà.
Gbá kitchen lọ.
Ojú inú mi ò ní fọ́, tòde mi náà ò ní fọ́.
Èmi ń lọ ra nǹkan wá yín náà. Ẹ má lọ sọ́wọ́.
Èdùà ṣọ́ mi lọ́wọ́ ẹni bí, Èdùà ṣọ́ mi lọ́wọ́ ẹni bí.
Ah, mo ti fẹ́ ṣubú, ẹ gbà mí.
Kí n má rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà, kí n má ṣe kóńgẹ́ ibi kíbi má jẹ́ tèmi. Àfòyà ibi Ibi kò jìnnà sí mi kọ́ máa ráyè máa dẹ́mi mi légbodò. Ọmọ afọ́jú.
Ojú inú mi ò ní fọ́, tòde mi náà ò ní fọ́, àtúndá ò ní tún wá dá ọmọ afọ́jú o.
Ìmúníkà
Kò jẹ́ ká gbọ́rùn àṣebí, ẹni burúkú fojú jọ ẹni rẹ̀, ẹni rere wá dàbí èèyàn burúkú
lójú ọmọ aráyé.
Afẹ́nifẹ́re kò tó nǹkan, inú ẹ̀dá jìn, ó jìn jọ̀run lọ. Àfi k'Èdùà ṣọ́